It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
We make them happy. Even if they are not happy, we make them feel good.
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹpù gbogbo ọmọ tí wọ́n bá jí wá bí láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré ìwọ fúnra rẹ̀ yí lépo. Ogorí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ pé òlè lọ́wọ́ máa ṣe mí o.
Ha! Máa ṣe ọmọ mi. Wèrè ọmọ yẹn o. Ha! Ó ṣe yeye.
Ó pé wo mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn mo fún ẹ ní give away mi nígbà wọn kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wo bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkọ́ parẹ́.
Mo sì wá ń dá mi láàmú tí mo wí fún ọ, ìwọ ló gbọ́ gbébi tó ń gbé o kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti láṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn adìẹ pa látọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ rí mi rí.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gàràgà.
Ẹ tí n bá ti rí nǹkan tí ń bàjẹ́ ni nǹkan tẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here, the money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun pé kò bínú, kò fara ya, kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, tẹ bá ti sọ̀rọ̀ ẹ bá ti ẹ pa o, tẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọ ní máa jáde ajé.
Ó fẹ́ báyàwó ilé sùn, ó ti change, kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé kí ló dé gangan? Mo ní màá ṣe òsín bíbá yìí.
Ibo ló wà?
Ó jọ ti lọ́kọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bí ẹ.
Àlera gbà fún ẹ.
Generation ẹ máa parẹ́ ni.
Ìrandíran ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò ni.
Ah, ó máa rà rìn rà.
Wàá gbé ẹgbin lọ sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi fúnra mi ni máa gbé ẹgbin. I'm telling you.
Kò ní dá bàbá ẹ.
Ìjọ́kíjọ́ ìjọ́kíjọ́ ni mo pè é tí mo bá gbọ́ ní ẹnu anybody pé orí èmi àti ẹnìkan ní mood kan, just consider yourself finished.
Kí ló pariwo?
Peter ni o, Peter ló lọ rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì o. Rape ní bẹ́ẹ̀ ni sà, rape ni.
In my own office nínú company yìí.
O make attempt láti rape ọmọbìnrin yìí.
Èmi kọ́ ni mo make attempt láti fẹ́ rape manager mi. Mo bá nígbà tí wọ́n rán mi níṣẹ́, mo ṣe wọlé, mo bá manager tó ń ran fáńdù wọn tó fẹ́.
Tí manager fẹ́ ṣe kí ni?
Mr. Peter, tí mo dẹ̀ wà lórí ìdúró, ẹ jẹ́ ń parọ́ mọ́ mi, ṣé nǹkan lè fẹ́ fi tipátipá rape mi lọ́jọ́ yẹn ni?
Mi ò sí bẹ́ẹ̀, èmi ò pààyàn.
Lékè ló kọ́ dédé pé mi tó ní pé wọ́n tún ti gbé mo sí lọ sí hospital.
Mọ́tò ìyá wèrè tẹ́ ṣe ìbáyìí náà.
Bàbá wèrè ló sáré fún mi ní kí ẹ kí n fi torí ẹ̀ mọ́.
Kó ṣì kó ṣì kó wájú mọ́tò.
Mo wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Irú nǹkan tẹ́ ṣe fún mi lójú èèyàn tó lè ṣe o.
Ẹ gbà mí ó lẹ̀, ẹ gbà mí ó lẹ̀.
Ẹ fọ́gọ̀ lórí ẹ tó bá ṣe wèrè ẹ pálá ẹ fẹ́ dá ẹ̀.
Tó bá ń gbówó yẹn lọ sí bank, àwọn kọ̀ọ̀kọ̀ wàá dá ẹ lọ́nà gbà lọ́wọ́ ẹ̀.
I don't think I want to do it.
Kí ló ṣẹlẹ̀? Mo ní kí ẹ fi mí sílẹ̀, ṣé dandan ni?
Yèsí ló mi kọlẹ̀kùn. Ẹ èmi ni. Ká ẹ bá ti ṣe tán, èmi ní bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀dì ọ̀rọ̀ òkèdè rẹ̀.
Kí ló dé tẹ́ parọ́ mọ́ mi pé èmi mo fẹ́ rí ìpín lọ́jọ́ yìí?
Ẹni ilẹ̀lẹ̀ ní gọ́tà ni ẹ, àfìgbà tí ìdá ẹ pẹ̀rẹ̀ lẹ́rù.
Ta ni ìdánù èmi àti ẹ?
Ṣe wọ mi. Tan ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi, bàbá ọ̀run. Mímọ́ mímọ́ ni mo pè, ẹ̀yin máa lè ka òde ọ̀run. Fìtílà mi ò bó ti ń tàn o, má má ṣe jẹ́ kó kú. Yeah. Mo ń bomi ní ọgbà ọlọ́gbà, jọ̀wọ́ wá bomi ní ọgbà mi. Bí mo ti ń tanná fọmọ lákejì.
Ọkùnrin yìí, kí ló tó ṣe báyìí fún wa yìí? Báwo lẹ́rọ sí?
Láì kí n tẹ̀, láì kí n tẹ̀ rárá, nǹkan kan ṣe mí. Mo wà ókè, mi ò sick, àìsàn ṣe mí, èrè ní oògùn àìsàn. Ṣé bí mo ṣe wà yìí, nǹkan tó ṣe mí kọjá nǹkan tó ń wò, kò sówó, kò sí nǹkan kan. Mi ò ríṣẹ́ gbà, gbogbo jẹ́ tí mò ń gbàgbọ́ àwùjọ bá tuyà, òkè bá tuyà, òkè bá tuyà mi.
Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ ṣe ra ilé ṣe? Torí pé kò sí owó lọ́wọ́ ẹ̀ ló ṣe fẹ́ fi ìrònú dá ìsàn míì sí rẹ lára.
Ìpínlẹ̀ tí kò tó torí ọmọkùnrin tí ò bá lówó dàbí ẹni tí ó rà ní bá rí.
Ìjọ
Wọ́n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
ti rí nǹkan beautiful now.
Àmọ́ fowó mi lè bọ́ ara mi.
Ọkọ mi o.
Màámi,
Ẹ ọkọ mi. Lẹ báwo ni? Ẹ lẹ́ o àǹtí, ṣé dáadáa ni? Ẹ pẹ̀lẹ́. Bóò lára ẹ?
mo ti ń bẹ́tà díẹ̀ díẹ̀.
Ó ṣe ó dẹ́rù bà mí lẹ́ẹ̀kan. Ta ni?
Màámi, má bínú. Fiẹ́nsì mi tí mo máa ń sọ fún yín rèé nà, ìyàwó mi Fìtẹ́yà.
Ọmọ dáadáa, ṣàlàáfíà ni.
Ó máa ń tọ́jú mi.
Pẹ̀lẹ́ máa dìá, mú mi nǹkan. Mo sọ náà bí mo ṣe ń wọnú ilé ìbọn, mo sọ mo lọ́gbọ̀n òórùn.
Ìyá mi, ọgbọ̀n ọmọ ìyá yín lè ní ṣe.
Ibo ló ti mọ̀ mí?
Mo mọ̀ yín lórí igi ìrókò àgúnregejege.
Yé, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Akẹ́tù mélòó ló ní?
Akẹ́tù mẹ́ta ni.
Mọ̀rà ń rà, mọ̀rà ń rà. Kí ni wọ́n fi kìíní ṣe?
Wọ́n ń fi kíní gbẹ́dọ̀rá.
Ìkejì ńkọ́?
Ìkejì ló fi ń gbẹ́rù kẹ̀rẹ̀ ọ̀sán yìí.
Nǹkan ti ṣe mí. Kí náà fẹ́ lẹ́ẹ̀kẹta ṣe?
Ìkẹta ló fi ń gbàtà òde.
Ó tiẹ̀ ti wá dáa. Sọ lórí tàbí tá a bá dé yìí, já fi mọ báyìí. Sórí inú ilé yìí ó ti dèwọ̀ fún ọ. Ó rà àtàrí àjànàkú ni kì í ṣe ẹrù ọmọdé. Ó lè fẹ́ ọmọ tèmi nínú ilé yìí o. Bẹ́ẹ̀ mo sọ.
Èmi ò fẹ́, kódà mo ti fẹ́. Ibi tó bá ní kí gbégbé má gbé ibẹ̀ ní gbé. Ibi tó bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ló tẹ̀. Ẹ̀yin ni kẹ́ lọ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Èmi rẹ, ọ̀ ń bá mi lérí lórí ọmọ tẹ́mi bínú.
Bẹ́ẹ̀ ni.
Mo pàlù fún ọ. Ó sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ láìdíà.
Yes.
Ẹ bá wa ní ṣóun ti fẹ́ máa lọ ni.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ni mà.
Owó ṣe tó fẹ́ treat mi.
Mo dẹ̀ lọ́rọ̀ tó important kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ bóyá kò wọ́n excuse wa, ẹ̀yin máa bọ̀ ká sọ̀rọ̀.
Ó jẹ́ ní ẹ ti tó kó padà wá lọ́jọ́ míì ká lè ráyè ọ̀rọ̀ yẹn máa pẹ́.
Ẹ máa wọrí màmí ò kánjú wọ́n lọ rí mọ́mì máa jókòó jẹ.
A ò ní lè jókòó. A ó máa pẹ́ gan sẹ́ẹ̀ka tó sọ̀rọ̀ tá a fẹ́ sọ tán.
Bí ìpò mọ̀ nǹkan, àtàlẹ́ lẹ́yìn máa dúró ní kí n sáré rohun kó ṣe tó fẹ́ ṣe.
Èmi wò pé ká sọ̀rọ̀ tá a fẹ́ sọ tóun bá rẹ̀ díjọ́ mi á wá tiẹ̀ àbí?
Babe, I will call you. I will call you.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o, kí mọ́mí o.
Thank you so much. Thank you so much. Ṣe jẹ́jẹ́ o, tó bá sì pé kó gbé kọ́ ọ.
Dr. Teriba, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wọn. Ó yẹ kó kẹ́ ti understand.
Kí n má bínú sí. Ṣùgbọ́n nǹkan tó ń sọ. Èmi ò bínú sí wọn. Mi kàn láì kí àwọn èèyàn wà. Kó má mọṣẹ́ wọn ṣẹ́. They are supposed to be professionals.
But ẹ̀yin náà, wọ́n ti sọ fún yín, wọ́n ní there is nothing they can actually do without Dr. Femiloye. Ó tó ṣẹlẹ̀ nìyẹn.
Dr. Femiloye, right? Ẹ gbọ́, nothing without him.
Yes.
Àbí? Ẹ máa dá ṣe. Ṣé ti gbọ́? Ṣé bí Dr. Femiloye ni? Ẹ máa dá ṣe.
Dr. Teriba, Dr. Teriba, ẹ̀yin people, ẹ̀yin people.
Ọmọ mi ni wọ́n á wò lọ́dún.
Okay, wọ́n wà ní wọ́ọ̀dù.
Dúró mẹ́. Ibo lo rò pò ń lọ? Kí ló dé tó o fẹ́ wọlé onílé láì kàgó lọ́wọ́ onílé?
Irú ẹ̀gbin wo leléyìí? Àwa àtonílé, àwa lájọ nílé, àti wípé ó ní mi ò kágò, kò dìgbà tí mo kágò kí n tó wọlé.
Ní kẹ́nẹ̀, ní kẹ́nẹ̀.
Bó ṣe jẹ́ ni mo sọ fún ẹ̀yẹn.
Jọ ẹ̀yin wo lonílé? Ayálégbé lásán lásán ni gbogbo yín lórí ilẹ̀. Àbọ̀ wá bá nìyẹn, mi ò bá yẹn wá. Mo wá kí ẹ nílọ ni.
Pé
Má jèlé tó o gbé dání, tó o fi ń dá ìsàn padà sára ọmọ ọlọ́mọ, kó o tó gbé jẹ fún omi ni kò kọ́kọ́ fún un.
ní gbogbo ẹnu burúkú yẹn sọ, ṣé ìwọ ló fẹ́ kọ́ mi ní nǹkan tí màá ṣe ni? Ta ni ẹ gangan?
Tó o bá fẹ́ mọ̀ mí, tó o fẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo, má kọ́kọ́ fún un lómi mu. A jẹ́ kó yẹ pé kíjìpá ìṣàwọ̀.
Ìwọ ṣe wá sáré. Ẹ rọ mà, ẹ ṣé gan mà.
Yes, ma.
Mo wá wo ọmọ mi ní wọ́ọ̀dù.
Ọmọ, oh, a ti move ẹ ní ward tẹ̀wọ̀n, a ti move ẹ lọ síbòmí. Nurse, please take her to
Ẹ ṣé.
Yes, ma'am. I'm fine. Ward 7.
Olórí ẹ ṣé gan mà.
Ẹ káàárọ̀ lọ́rùn. Ṣé oúnjẹ kan lẹ bá wọn gbé wá?
Pẹ̀lú oúnjẹ àwọn oníṣòwò.
Ṣé omi wà ńbẹ̀?
Ẹ omi wà ní.
Ẹ̀wọ̀n ẹ kún wọn kọ́kọ́ mọ̀ mi.
Ọkọ mi, pẹ̀lẹ́, ó wọ́n dẹ̀ wọ́n ṣé ó yà fọkànjá àti bẹ́ẹ̀ gbóúnjẹ wa kó wá jẹun.
Ẹ̀wọ̀n ẹ kún wọn kọ́kọ́ mọ̀ mi.
Kí ló pè mí àti ẹ̀pọ̀? Ó ṣe máa ní kó wọ́kọ́ mú mi lẹ́ni tí ètí fi nǹkan kẹnu láàárọ̀ yìí.
Mọ́mí, ṣe rí medically, ó dáa kí èèyàn kọ́kọ́ mu omi like 10 to 15 minutes kó tó jẹun. So ó máa lè regulate gbogbo body system ẹ̀. So ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ mu omi náà. Then after that, wọ́n lè jẹun.
Ẹ ṣé, oúnjẹ ló máa kọ́kọ́ jẹ. Táwọn orúkọ bá gbé e ní ìsìn, kí lẹ fẹ́ kí n sọ?
Lọ bá dá tó bá kọ́kọ́ mu omi.
Ọkọ mi. Owó mi wo ìwọ náà tẹnu mọ́. Ebi mi tí mo bí ẹ mo mọ nǹkan tó fẹ́ràn. Ṣé ìwọ máa ń kọ́kọ́ mú mi ni? Ebi oúnjẹ lọ́wọ́ kọ́ máa ń jẹ.
Ẹ fún mi lómi. Sorry, sorry, sorry.
Ẹ fi sílẹ̀, wájú tí yín gan pọ̀ jù. Ṣé ẹ̀yin gangan ni nọ́ọ̀sì ni? Ẹbí nọ́ọ̀sì lẹ́yìn, ṣé ẹ̀yin ni dókítà ni?
Ẹ má bínú.
Ẹ̀yin ni kẹ́ ẹ bẹ̀rẹ̀ ayé o.
Ẹ jẹ́ kí n bọ̀. Ẹ má bínú. Ó yẹ.
Ó ti tó.
Ẹ má bínú. Sorry.
Ó ti tó, ó ti tó.
Ẹ pẹ̀lẹ́. Tó bá tó bí 10 to 15 minutes, wọ́n lè jẹ oúnjẹ wọn. Mo ní ọkọ̀ tí mo fẹ́ add mọ́ kí ni mò ń bọ̀.
Kí ló lórí burúkú lọ́wọ́? Ọ̀dà tó bá jẹ́ òun ní dókítà tó ní bíbá yìí gangan, á ṣàlàyé fún mi.
Kí ló ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ mi nínú afẹ́fẹ́? Tó bá máa pa mí jẹ ni, kó bọ́ síta kó wá bá mi fà. Tó bá dẹ̀ mọ̀ wípé òun ò fẹ́ pa mí jẹ ni, kó yé dún mọ̀húrú mọ̀húrú mọ́ mi.
Ń gbọ́ dókítà, ń gbọ́ wọ́náwọ́ tí ń kọwọ́ nílé iṣẹ́ rẹ̀.
Èèwọ̀ ká má rí.
Ìta tí wá rí nǹkan.
Kò yé mi, ẹ tú mi sílẹ̀.
Kò yé wọ. Kò sẹ́ni tó dì ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àmọ́ kò bá máa bọ́ sínú òde, òun ló jẹ́ ká wá kì ọ́ lọ. Ẹran tí mo so sínú iléeṣẹ́ rẹ lójú ayé rẹ wọ́n sì tú sílẹ̀.
Èmi lérò wípé ẹ̀yin lẹ tú sílẹ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹ rẹ sọ̀hún. Sọ fún mi, ọjọ́ wo la dé nǹkan tó jẹ́ fún ara wa la tú?
Dókítà, sọ́ọ̀mọ ìdí pàtàkì tá a fi gbágbára lé ọ lọ́wọ́ ni.
Kò mọ̀.
Tó o fi ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe, tájé fi ń bugbájẹ níléeṣẹ́ rẹ, ṣebí káwa náà lè rí bí farasin sí ni.
Àbí o.
Àwa wò mí o, tó bá ti wá di pé ọwọ́ ti ń kọwọ́, tí wọ́n ti ń dí wa lọ́wọ́ iṣẹ́ tiwa, àwọ̀ kúrò lẹ́yìn ẹ̀hùn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo èèyàn ló sì mọ̀ pé tígi bá fi lè kúrò lẹ́yìn ọgbà, ọgbà òwò.
Pátápátá.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ yín náà ni mo jẹ́. Ọlágbà kì í wà lọ́jà kúrẹ́ ọmọ wọ̀.
Torí kó bá máa wọ̀ yẹn gbogbo la ṣe wá kí ọ nílọ. Àmọ́ tó bá kọ̀ tí ọ̀gbọ́n iṣẹ́ ọ̀rọ̀ wa, wo.
Ẹ fún mi ní ọjọ́ 3 péré. Kí n fi mú sílẹ̀, kí n fọwọ́ kọwọ́, kí n fi ẹ̀mí dán ẹ̀mí wò. Ẹnikẹ́ni tí ì bá jẹ, agbára kágbára tí ì bá jẹ, ó ní bá ṣe máa ń ṣe wọ́n.
Ọjọ́ 3. Ọjọ́ 3.
Ọjọ́ mẹ́ta.
Wo tọ́jọ́ 3 yẹn bá fi pé tí a bá rí ìgbésẹ̀ kankan, a jẹ́ kó mọ̀ wípé ẹran tó fà báyìí tí ó jà òun náà ń pè ní nọ́mọ̀.
Àbí ta ló ń dọ́rùn ilé ìjọba báyìí? Gbogbo àwọn ọmọ yìí náà.
Jẹ́ ènìyàn búburú rí nínú ọkàn mi pé ẹ̀rù Olúwa kò sí níwájú rẹ̀, nítorí tí ó ń pọ́n ara rẹ̀ lé ojú ara rẹ̀ títí a ó fi rí láti kórìíra. Oúnjẹ, ta ló dáná?
Èmi ni, ìgbà tí mo dé tí mo rí pé ẹ̀ ń sùn mi lè fẹ́ stress mi.
Ọkọ mi, mi ń gbàwẹ̀ lọ́wọ́.
Àwẹ̀ again? Kí ló dé? Èmi àwẹ̀, ọ̀la àwẹ̀. Ọ̀sẹ̀ ìzú ìlò, Ọlọ́run kú ṣe iṣẹ́ yín ni. Kí ló dé fẹ́ para yín báyìí?
Gbẹ̀rí mi jẹ́. Bíbélì ní búburú ní gbogbo ọjọ́. Àwẹ̀ àti àdúrà la ó fi ra ìgbà padà. Ó ní a ní láti máa gba àwẹ̀ àti àdúrà láì sinmi àti láì ṣàárẹ̀.
Mo understand yín, but ẹ̀yin náà mọ̀ pé health is wealth. Ẹ má ṣe ra yín léṣe. Irú ogun wo ló ń jà yín tẹ́fẹ́ sọra yín di takú ti Jésù? Ẹ kò máa sọra yín di arúgbó ọ̀sán ọgọ́ kalẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Gbẹ̀yìn mà, ẹ ṣé.
Tẹ́ bá ti break oúnjẹ yín wà ní kitchen kẹ́ ọ lọ jẹ.
Tí wọ́n máa break, tó bá yẹ kí mo máa break o, ibi iṣẹ́ ló ti máa bá mi, tó máa tó rọlẹ̀. Àmọ́ mi ò rò bẹ́ẹ̀ ó lè jẹ́ marathon mò ń gbà.
Marathon.
Tí mo ṣe jí láàárọ̀ yìí ni ẹ̀mí mi sọ fún mi pé kí n gbàwẹ̀. Ó jẹ́ mọ̀ pé ẹ̀mí lọ́lọ́run àwọn tó bá ń sìn. So nǹkan tẹ́mi bá ti sọ náà ni màá ṣe.
Ẹ̀mí yóò sọ fún yín pé kẹ́ jẹun rí. Ẹ jẹ́ fura kó má jẹ́ pé ẹ̀mí yín gan ó fẹ́ kúrò lára yín. Ẹ máa wà careful o. Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rí mi jẹ́ mi ò gbà ọ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí mi jẹun ni.
Oúnjẹ kí ni? Ẹ̀mí tí yóò sọ fún yín pé kẹ́yìn gbàwẹ̀ rí.
Mi ò sọ fún mi rí.
Ẹ̀mí ò sọ fún yín pé kẹ́ gbàwẹ̀. Àwọn tí ogun òjà gan wọ́n ń gbàwẹ̀ lójú méjèèjì tẹ́mi ń darí wọn.
Ṣógun jà mí ni.
Ẹ lóògùn oògùn rẹ nídìí.
Ó ti lò fún tán.
Ẹ ti lò tán. Sísá mi ti rí, oògùn wọn ti tán.
Kí ló dé tó ń bá bọ̀dà sọ?
Kí ni mo sọ? Wọ́n lóògùn àwọn ti tán.
Mi ò sọ pé kí mi máa jẹ.
Ẹ̀mí ò lè sọ fún yín bẹ́ẹ̀.
Ó kú fẹ́mi náà.
Kò sóúnjẹ fún yín.
Ẹni mímọ́ ọ̀làfẹ́ ó ní ọ̀rọ̀ ẹnu rẹ̀.
Good morning. Good. Àwọn tó kù yín kọ́?
Kò tí ì dé sir.
Wọ́n ti dé.
Yes, sir.
Okay. Now, tí wọ́n bá ti dé, inform wọn wípé mo fẹ́ rí everybody.
Okay, sir.
Okay? Yes, and the doctors. You inform them wípé anybody kò gbọdọ̀ lọlé until I see everybody, okay? Èèyàn kan kò gbọdọ̀ lọlé o. All right? Is that clear? All right, go get back to work.
Ìmọ́lẹ̀ á tàn, òkùnkùn á paradà. Ìmọ́lẹ̀ á.
Èmi ni mo sọ pé mo fẹ́ rí everybody. Torí nǹkan tó wà very very important ni mo fẹ́ sọ. As a matter of fact, nǹkan tó lè la ẹ̀mí lọ ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Yes, yes. Because àwọn ẹ̀mí kan wà tí mo ti rí wípé wọ́n ti ń gbìmọ̀. Yes, wọ́n ń gbìmọ̀. Wọ́n fẹ́ gba hospital yìí kúrò lọ́wọ́. Yes, mi wà ọmọ ẹni tó jẹ́ o. I don't want to know. Àmọ́ nǹkan tèmi mọ̀ ni wípé ohun àdúrà gbà o, ohun àdúrà gbà o, gbogbo ara máa gbàdúrà bí láyé. Because I worked hard láti rí wípé mo kọ́ hospital yìí. Yes!
Èèyàn kò dẹ̀ lè wá from nowhere, absolutely nowhere, kó lè wá gba hospital yìí kúrò. So right now, a máa gba àdúrà kíkankíkan, bẹ́ẹ̀ ni, torí wípé àdúrà la máa fi ṣẹ́gun gbogbo agbára Sátánì, gbogbo agbára àwọn ẹ̀mí Kẹ́mí yẹn. Ẹ wàá gbàdúrà right now wípé gbogbo ẹ̀mí Kẹ́mí tó ti yé mẹ́rin tó gbogbo ẹ̀mí Kẹ́mí èyí tó fẹ́ gba hospital yìí kúrò lọ́wọ́ mi, gbogbo àwọn ẹ̀mí yẹn, kí ogun ọ̀run máa ṣẹ́ wọn, kí ogun ọ̀run máa àdúrà lórúkọ Jésù. Gbogbo àwọn ẹ̀mí Kẹ́mí, àwọn ẹ̀mí yẹn èyí tó fẹ́ gba hospital yìí kúrò lọ́wọ́ mi, ogun ọ̀run máa ṣẹ́ gbogbo wọn wọlé, máa ṣẹ́ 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 wọn wọlé.
Bó o bá wọlé.
Ó yá, máa ṣẹ́ wọn wọlé. Dọ́kítọ̀, ẹ gbàdúrà, dọ́kítọ̀, ẹ gbàdúrà.
Ìmọ̀lẹ̀ á tàn, òkùnkùn á paradà.
Ẹ Olúwa o, gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ̀mí mímọ́ o, máa ṣẹ́ wọn wọlé.
Ìmọ̀lẹ̀ á tàn, òkùnkùn á paradà.
Kí ló dé tó ń dí mi lọ́wọ́? Kí ló dé tó ń bẹ́ mi lọ́wọ́ lẹ́nu iṣẹ́ mi?
Torí pé òkùnkùn ni ẹ́, òkùnkùn ò sì lè jọba níbi tí ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ ní èmi ní sì borí rẹ̀.
Gbẹ́nu dákẹ́jàre. Àà, ó mọ̀ mí ni o. Ó mọ̀ pé àgbà ni mí nínú àwọn ògbólógbòó. Ọmọ ọ̀dọ̀ àgbà sí ni mí láwùjọ àwọn ẹlẹ́yẹ. Torí pé mo ti bá gbàjẹ́, mo ti bá gbà mu. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ dí mi lọ́wọ́, ó di dandan kó kú bájá ṣe kú tòun tògbóró. Ó di dandan kó tẹnu gbó bí ọwọ́.
Ẹ̀wọ̀! Ó ṣèwọ̀. Iná ni mí, mi ò ṣe é dojúkọ. Agbára ni mí, mi ò ṣe é dá dúró. Dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún. Bí labalábá rẹ bá dìgbòlẹ̀gún mi, aṣọ rẹ̀ ó yà pẹ̀rẹ̀gàdà bí ọwọ́ aṣọ ni.
Kò wá yé ọ ni o wípé igbá là ń pa, kò sẹ́ni tó ń pa o. Bàbá gbọ́pọ̀ lọ́tí kì í ṣe kankan. Ó di dandan ká gbé jùlẹ̀ ni.
Ẹ̀wọ̀!
Gbé mi jùlẹ̀.
Irọ́ ni bí bá gbé kí ẹlẹ́rà ìgbẹ́jù síná, omi ni mí, ọ̀tẹ́rẹ́rẹ́ omi ayé o, gbẹ̀dùgbẹ̀dù omi òṣà òwújì, ọdí ọ̀fun ọ̀ṣẹ́rẹ́ ọ̀ṣẹ̀rẹ̀mọ̀gbó tó fọmi tiẹ̀ lẹ̀ tó lọ rè pọnmi ẹlẹ́yẹ, adáwọ̀ mi òkú, adáwọ̀ mi ọ̀sà, àtòkù àtọ̀sà omi níṣe, omi ní mí, omi ọ̀lápá, omi ọ̀lẹ́sẹ̀, fúnfún mi o.
Èmi ní fìtílà tí ń tàn mọ́lẹ̀. Fìtílà bó o bá wọlé. Bí fìtílà bó o bá wọlé. Ìmọ̀lẹ̀ á tàn.
Tí mo ṣe débi iṣẹ́ lánàá ló bá ní pípẹ́sẹ́ o, dókítà wà round o, àwọn fẹ́ rí wa o, pípẹ́sẹ́ o. Ìgbà tó máa jáde, ọba ní ẹlẹ́mìí òkùnkùn kan wà nínú hospital yìí, ó fẹ́ gba hospital mọ́ àwọn lọ́wọ́ lára àwọn tó ń ṣiṣẹ́ gidi kọ, ó yẹ jẹ́ ká gbàdúrà. A bá bẹ̀rẹ̀ àdúrà yìí, ibi tá a ti ń gbàdúrà ló bá collapse.
Kí ló dé sóyè kan wọn ni?
Kò sẹ́ni tó mọ̀.
Ẹ wò, dájúdájú ẹlẹ́mìí òkùnkùn kan wà lára yín nìyẹn. Lágbára tiwájú ti yín lọ. Ṣé dókítà yẹn jẹ́ pásítọ̀ nàbó jẹ́ àáfà?
Wọ́n ṣe kankan.
Kò jẹ́ kankan.
Jẹ́ kankan.
Ẹ kí ló dé tó wáyé báyìí ti bí pásítọ̀ láti ìta àbí àáfà kó wá ṣe péyà fún yín?
Ìgbà tí wọ́n bá pe pásítọ̀ àbá fà kádùrá yàn tó gbà, ẹnu everybody báyìí òun làṣẹ wà. So wọ́n believe nínú àwọn ni tí wọ́n bá lè fi ẹnu ẹ̀ gbàdúrà, Ọlọ́run máa gbàdúrà.
Bọ́tá ló wá ṣètò fẹ́ gbọ́ hospital mọ́ lọ́wọ́. Á lè ti kọ́ ti tiẹ̀.
Ọkọ mi, kí ni èèyàn lè ṣe àfikọ́ náà ṣàánú wa ni. Ọbẹ̀ tó bá ti dùn báyìí làwọn èèyàn máa ń fẹ́ jẹ. Ọlọ́run má jẹ́ ká bí lórí burúkú ọkọ̀ pọ̀ ni.
Oríṣiríṣi láì ṣe pé àwọn náà lẹ̀bi tí wọ́n máa ń gba hospital mẹ́lẹ̀ lẹ́nu lọ́wọ́.
Wọ́n ní kó ṣe ṣàṣọrọ ń bẹ̀.
Ṣé bó ní bẹ́ẹ̀ kọ́? Ṣé ìwọ náà ti wá fojú ara ẹ rí pé òótọ́ ọ̀rọ̀ lásán?
Ẹ̀rù ẹ̀ bá mi. Èmi náà ti rí gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ̀kọ́ ṣe ẹ̀ fojú mú wọn.
Wòmí, kó tó di pé aṣọ ò bọ́mọyẹ mọ́, kọ́mọyẹ ó tó rí òwò ọjà. Ńṣe ni kó o gbìyànjú kó o kìlọ̀ fún kó tọwọ́ ọmọ rẹ̀ bá sọ.
Mi ò máa wá wọn. Mo ti mọ bí tí iná ti fẹ́ ràn wá. Mo dẹ̀ máa bù mí pa. Kété tí ara mi bá yá tí bá kúrò bí báyìí.
Kó o tètè fomi pa ni o. Tí o bá fi omi pa, eléru rẹ yóò sùn bí o. Àti wípé ṣé ọ̀rọ̀ àìsàn tó ń ṣe ẹ́ yìí, Àìsàn lásánlàsàn lélẹ̀ kò ṣe tọlọ́jọ́.
Nítorí pé ikú kì í pa kiri, àrùn kì í ṣe kíni, o ti gba pọ́npọ́ lọ́wọ́ ikú, o ti fúkú lẹ́yìn òrùrù jẹ, ikú ò ní pa ọ́ níwọ̀nba ìgbà tó o bá ti ń ṣe tiwa.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti débẹ̀ àti débẹ̀.
Nurse, nurse.
Ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà á. Àdúrà ti débẹ̀, jọ tó lọ́wọ́. Jọ, ẹ bá mi gbà, ẹ bá mi gbà, ẹ bá mi gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àti débẹ̀, jọ̀ọ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ṣé mo pé àlè attend sí woman?
But woman yìí wà in pains now, they ní àní attend sí.
Gbogbo àná làwọn pé tí Dr. Fẹ́mi Lóyè ò bá sí around, a lè attend sí wọn.
Kí la wá fẹ́ ṣe sí?
Ṣé mo ti lọ́tọ̀ àláàbù yẹn? Báyẹn sí báyìí.
Hospital lè wà, má pariwo.
Ẹ lọ sí ìlú àwọn pé àwọn ìlú wà ní ìlú.
Ẹ calm down, ẹ calm down, ẹ ní sùúrù, ẹ wá, ẹ wá. Ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Woman yìí wà in pains, wọ́n dẹ̀ ní àlè attend sí wọn.
Tí yóò tó wà in pain báyìí, báwo la ṣe máa fipá lè attend sí wọn?
Gbogbo àlà mọ̀ pé tí Dr. Fẹ́mi Lóyè ò bá sí around, a lè attend sí wọn.
Ẹ jẹ́ ká attend sí wọn náà.
Matron Matron.
is what you know. Matron, ohun tí wọ́n ṣe ń labour, wọ́n jẹ́ ní pé àlè attend sí wọn.
Exactly, a ò lè attend sí wọn. Ó mọ̀ pé tí doctor ò bá sílé, a ò kí ń gba ẹ̀.
No, no. Ṣé máa ń fún wọn lè báyìí?
Matron náà help me.
Actually, Jerry,
Ẹ bá mi gbé.
Ṣó ṣe débi? O ti pẹ́ àbí?
Few months.
Few months. Sórí few months tó fi débi báyìí. Jọ, ọjọ́ wo ló rí pé àgbo olóyún sí bíbáyìí tá gba delivery fúnra wa láìsí pé Dr. Fẹ́mi Lóyè wà ní?
Ẹ ní sùúrù, ìkókó tí ò bá ṣẹlẹ̀, ìjókòó náà ló máa ń bẹ̀rẹ̀ náà.
Ẹ kò wá ń ṣe ọjọ́ òní, kò ní ṣe ọjọ́ òní tí dókítà ò sí bí, jẹ́ kó gbé wọn, kó máa gbé wọn.
Ẹ má ṣe báyìí náà, wọ́n ẹ̀ wá in pains, ẹ má ní kó máa lọ sí tó bá lọ bímọ sọ́nà, ọwọ́ tí kòkó bá lọ ṣe ń kọ́.
Ẹ kó bímọ sọ́nà, kó sábà bí sí bíbá yìí, a ò lè ṣe é.
Why are you doing like this? Ṣé ẹ lè take delivery ni? Tí ẹ bá mọṣẹ́ débẹ̀, mo lè cover yín now.
Tèmi ò bá mọṣẹ́, jọ mi ò mọṣẹ́ ni mo gba position tí mo gbà.
Ẹ̀fọ́ ni ẹ lè jẹ́ ibòmí ilẹ̀ good sí now, ó ṣe gbìyànjú ló mọ delivery take.
Lẹ́nu ẹ kò sí wàhálà.
Yeah.
Ṣorí ọ̀rọ̀ tó ń fà lẹ́sẹ̀ ẹ, ọwọ́ mi ò sí Ah, má dé má dàda kúdà ní.
Ẹ jẹ́ ká yọ̀ kùn. Matron, Ẹ ká yọ̀ kùn.
Kí ni?
Ẹ wo etí ń pé lórí ẹ, ẹ ká yọ̀ kùn máa.
Ẹ jọ̀ọ́, ẹ máa ní láti gbé wọn lọ sílé or kẹ́ gbé wọn lọ sí hospital mi, but tí bíbá a ò lè gbà. Ẹ jọ̀ọ́, ẹ ṣe.
Ó ti rẹ̀ mí, mi ò lè lọ bí kankan mọ́, ẹ ṣàánú mi.
Ṣẹ gbọ́, kò lè lọ ẹni bí mọ́. Ẹ mọ̀ ní tàrí débí ni.
Matron, ẹ ká ṣe kìíní, ẹ ká ṣe, ẹ kò ní ká yọ̀ kùn máa ń nà ó.
Kò sí wàhálà.
Are we what?
Fìtílà yìí mọ́mọ́ wọ̀kùn o, mọ́mọ́ wọ̀kùn yé o.
Aunty, aunty, aunty.
Bí kò bá sí tolúwa, kí la bá máa wí?
Nọ́ọ̀sì Fìtílà, ibi lè wà. Wọ́n máa tó ṣe bímọ nísìnyí, wọ́n máa ti back. Yeah.
Like, kí ló ṣe wọ́n ṣe bí wọ́n ti
I said it.
Wait.
Bíọ́lá, ibo lo rò pò ń lọ?
Ibi ìgbàgbé ni.
Torí bẹ́ẹ̀ ló pọ̀ nínú ọ̀rọ̀ mi, mo jẹ̀ ní láti lọ síbẹ̀ lẹ́nu.
Irọ́ ló fi yẹn pa. O ò tí ì ṣetán tó máa fọwọ́ rọgí ìgbàgbé torí pé o ti fojú kan fìtílà.
Ọmọ òsì sanwó oníkọlà, ó ṣèwọ̀. Wá, kí ni ti fìtílà nínú ọ̀rọ̀ mi? Mo ní mo ti ṣetán ìní ní mo jẹ́ lọ, kò dẹ̀ sí máa bá lẹ́nikẹ́ni tó máa dá mi dúró, mo ń lọ lẹ́ni.
Irọ́ ló fi pa. O ò níbi tó ń lọ torí pé ìgbìyànjú àwọn ènìyàn gan kò fàyè gbà.
Àbókí, mo fẹ́ ṣe ìtọrẹ àánú yìí torí ìyàwó mi tó diwọ́ dìsẹ̀ sínú, kó má bóyún kú, bó ṣe rúure ní kò sọ re Kẹ́mi ẹ̀gùn.
Bá mi ṣàmì sí àbúkíjọ. Thank you so much.
Fún ìdí èyí, ìsìnkú ọ̀run ti padà lẹ́yìn ẹ̀. Padà sóde ayé kó máa lọ bá àwọn kan yẹn.
Àǹtí, kí lẹ ń jókòó ṣe ń bí báyìí? Kò sì yẹ kẹ́ wà ń bí báyìí. Inú ilé ló yẹ kẹ́ ṣì wà, ẹ̀ ní láti jókòó sí bí báyìí náà. Ṣé bẹ́ẹ̀ àǹtí?
Nurse, ìyá bébì, báwo lára yín? Ṣé wà òkè? Àwọn tí wọ́n wọ nínú ward mi ò bá yín bẹ́ẹ̀. Kí lẹ̀ ń ṣe ń bí báyìí?
Òun náà ni mò ń bá wọn sọ látàárọ̀ mà.
Mo ní mo wà òkè, kò sí nǹkan tó ṣe mí. Kí ló dé tẹ̀lé?
Mà, ṣe rí láti ìgbà táǹtí tó ti bímọ, wọ́n kàn kanra ni. Láti àárọ̀ dalẹ́ báyìí, ara kíkan yìí náà ni.
Actually, bó ṣe máa ń ṣèyàn náà nìyẹn tí wọ́n bá kọ́kọ́ bímọ. Uncle, kò dẹ̀ jẹ́ kẹ́yìn náà wá jẹ́ kó jókòó sí bíbá. Inú wọ́ọ̀dù ló jẹ́ kó wà kó máa relax. Àti èèyàn tó ṣe bímọ.
Mo ti bá sọ pé bí ìkọlù jẹ́ kó wà. Àfìgbà tó fagídí sọ pé ibi tó wù ú láti jókòó sí náà rẹ̀. Bóyá bẹ́ẹ̀ dé ìsìn ṣá, ẹ má bá sọ, á tẹ̀lé.
Ibi ìbá òun ṣe ibi tí wọ́n lè jókòó sí.
Bẹ́ẹ̀ni.
Ma'am, ẹ máa ní láti tẹ̀lé mi kẹ́ lọ fọmọ yín lóyún kẹ́ take care ọmọ yín. Oya, let's take her.
Ó tán.
Ẹ fi mi sílẹ̀.
Mo ti gbòmìnira, mo ti gbàtúsílẹ̀,
Sọ fún yín.
ogun ayé mi ó ṣẹ́.
Ẹ it's.
Mo ti gbòmìnira.
Omi o, omi lábùwẹ̀, omi lábùmú, a kì í bómi ṣọ̀tá aráyé. Omi o, omi lábùwẹ̀, omi lábùmú, a kì í bómi ṣọ̀tá aráyé. Má fọwọ́ padà yèyé omi lójú. Iyemọja Olúẹ̀rí, má fomi bá wa jà o, ẹ̀bọra nínú omi.
Yèyé máa ń bọ̀ o.
Yàgò lọ́nà.
Kúrè sórí àwọn tó ń wò lọ́ọ̀kan yẹn, ibẹ̀ ni àyè ẹ wà. Má rò pé o ti débi tó ń lọ o, ò tí ì débi tó ń lọ.
Odindi ọ̀hún yẹn, báwo ni mo ṣe fẹ́ débẹ̀? Ẹ wo, wọ́n ní àgbàlagbà gbogbo omi ni mo wà yìí. Èmi ò lè lọ síbẹ̀ yẹn, ó ti sú mi o.
Ó ò ní jẹ́ kó sú ẹ̀yìn torí pé ọ̀pọ̀lọpọ̀ ewu ló ti là kọjá. Ibi tó ń wò lọ́ọ̀kan yẹn gangan ni ògo ẹ wà. O ní láti débẹ̀.
Èmi ò lè tẹ̀síwájú o, ó ti sú mi. Kò sí tí mo ṣe fẹ́ débẹ̀.
Ọ̀nà náà ló wà. Tọ̀ bó ṣe yẹ kó tọ̀. Máa lọ.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ sà, tí mo ṣe là gẹ́lẹ́ nìyẹn.
Ó dà, kò burú. Àdúrà náà la máa gbà, nítorí wípé àdúrà ni ọ̀pá Christian láti bá Ọlọ́run rìn. Ìwé mímọ́ gan fi ẹsẹ̀ múlẹ̀. Ìwé mímọ́ sọ wípé búburú ni gbogbo ọjọ́, ṣùgbọ́n ààwẹ̀ àti àdúrà òun la lè fi ra ìgbà padà. Fìtílà, sórí àwọn tí wọ́n ní ìmọ̀ nípa àlá lílá, wọ́n jẹ́ kó yé wa wípé irú àlá tó sọ wípé o lá yìí, tó sọ wípé o bá ara ẹ ní agbami, ohun tó lágbára díẹ̀ ni. Ìtumọ̀ àlá yẹn ni wípé nǹkan aburú, nǹkan tó le, òun ni tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé bó o ṣe bára ẹ nínú agbami omi yẹn, o wẹ omi yẹn já, ó túmọ̀ sí wípé o ti ṣẹ́gun gbogbo ogun yòówù tí ìbá fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ pẹ̀lú àlàyé tó ṣe yìí, ó túmọ̀ sí pé kìí ṣe pé o wẹ omi yẹn já, àbí? Ẹ kò sí wàhálà. Àdúrà náà la máa fi jagun. Àdúrà náà ni, nítorí wípé ó dá mi lójú síbẹ̀síbẹ̀ Olúwa dára. Àdúrà náà la máa fi jagun.
Mo dúró lórí Kristi wá,
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
kọ́ wa bá ti ń ṣe ní ọ̀run.
I am highly disappointed in you guys. Yes, mi mọ̀ pé ẹ wà competent. No, yes, mi mọ̀ pé ẹ wà incompetent. Because mo gbéṣẹ́ fún yín a simple instruction pé kẹ́ follow and you guys defied it. Mo fún yín simple instruction pé nobody ló gbọ́dọ̀ take delivery in my absence.
Ẹ lè wá mi báyìí. And you call yourself doctors and matron, ìwọ tó tún wà ń bí. Of all people tó tiẹ̀ tún ní o ní closure pẹ̀lú àwọn people yìí, you know, the nurses tó close mọ́ wọn dáadáa. Ìwọ ò tún lè ensure wípé o fi mi instruction tí mo filẹ̀ pé o dúró, o dúró, o múlẹ̀.
Doctor, actually,
Will you shut up? You shut that your dirty mouth. Actually, kí ni? No, actually kí ni? Actually, o ò lè actually kò jẹ́ kí òfin tí mo filẹ̀ kó múlẹ̀ gbà yẹn. O pariwo actually listen.
Doctor.
Yes.
Ẹ kàn ń kó gbogbo wa pọ̀ ni o. Ẹ ní láti understand pé èmi ò sí on duty lọ́jọ́ yẹn, àbí matron, ṣé mo on duty?
Okay. You were not on duty.
Yes.
Okay, but wọ́n inform ẹ about what happened. Eh? Torí ó sí around nísìnyí, o gbọ́dọ̀ máa make sure pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bì báyìí, o mọ̀. That you are aware. Kò mí pé kò mọ̀ pé okay, kí ló ṣẹlẹ̀ ń gbà báyìí. Ọ̀ sọ fún ẹ pé okay o, kì í àwọn tó wà.
Doctor, good afternoon.
The magician. Ẹni tẹ fún ní accolade yẹn rí àbí? Ẹni tẹ fún ní flower pé okay, take your flowers. Òun rèé náà.
ṣòro
Tẹ gbà láyè kó lọ gbẹ̀bí.
mo dẹ̀ sọ fún ẹ ní ọwọ́ mi ò sì yẹ, mo dẹ̀ sọ fún ẹ tó ó dẹ̀ mọ̀ nípa kí ni àwọn kò gbọ́, kò gbọ́ sí mi lẹ́nu sà.
Tó sórí tí o bá ń ṣe profession yìí, ó yẹ kí n fi ọwọ́ sí i, kí n fi gbá ojú ẹni. You must be sick, yes.
But doctor, she's a trained midwife. Ó qualify láti gbẹ̀bí.
Okay, èmi ni mi mọ̀. No, mi mọ̀ pé she's a trained midwife, àbí? Mi mọ̀, ìwọ ló máa sọ fún mi nǹkan tó lè ṣe àti nǹkan tí ò lè ṣe. Mo ń sọ fún yín pé mo fi instruction lẹ̀. Ẹ carry out, ó dẹ̀ bá mi jiyàn. Jọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ wípé bí ó ṣe lọ gbẹ̀bí woman yẹn kú ńkọ́? Yes, ṣé o máa sọ fún mi wípé but she's a trained nurse.
I'm very sorry, sir. The woman was in pain.
You're sorry. You're sorry. You have to be sorry for yourself and for your life. Eh? Ta ló rán iṣẹ́? No, ta ló rán iṣẹ́? Àbó máa sọ pé o ò mọ̀gbà tí mo fi òfin lẹ̀ wípé nobody must do this in my absence. Ṣé bí mo tiẹ̀ ṣe ń wọ ẹ̀yìn náà, inú ẹ̀ kọ̀ọ̀kan bí mi. I am irritated by your presence. Yes, o ti nauseate me. So sórí bó ṣe wà yẹn, go get out of my presence right now. Get out of this place. Are you mad? Mo ní kó go. Yeah! Ha! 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 Ẹ ti ń ṣàwọn bíbá yìí.
Èmi ò mọ kankan pa ẹ̀ o.
Ẹ ti ń ṣàwọn ní bíbá yìí. Jésù! O máa sọ fún mi pé o mọ̀ pa. Sórí wíìgì orí ẹ̀, bóyá remove it.
Mi ò ní. Kò sí kankan lórí èmi.
Doctor, kò sí nǹkan kan lórí tiẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run, o mọ̀ pé tó bá ní kò náà fi Ọlọ́run lẹ́kọ̀ọ́ máa fi Ọlọ́run. Láì mọ̀ pé ó ṣàwọ́, wọ́n ti.
Èmi ò lórí.
Oṣó, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Èmi àti yín ti jọ tẹsẹ̀ wọ ṣòkòtò kan náà bó ṣe wáyé. By the time I am through with you guys, ẹ máa gbọ́ Ọlọ́run lọ́gàá. Ẹ máa ṣe kí ni? Ẹ máa gbọ́ Ọlọ́run lọ́gàá. Insane people, mad people.
Fìtílà yìí mọ́mọ́ wọ̀kùn o, mọ́mọ́ wọ̀kùn yé o, mọ́mọ́ wọ̀kùn o, kó lè ráyé gbé o.
Ẹ̀sìn yìí ti tó, ó ti sú. Kí ni mo ṣe? Irú oyún wo ni mo gbé wá sáyé?
Fìtílà yìí mọ́mọ́ wọ̀kùn o, mọ́mọ́ wọ̀kùn yé o, mọ́mọ́ wọ̀kùn o, káyé lè yẹ ọ́ o, ìwọ tanná o,
Kí ni mo ṣe fọ́lọ́run? Ikú tó bá kú díẹ̀ kémi ṣe nǹkan gidi báyìí ló máa ṣáà fi mí ṣẹ̀ sí. Àyà jẹ mí. Wọ́n fi ìyà jẹ mí lẹ́ni mo ṣe sí ooo.
Ọkọ mi ò kò ní ṣẹ̀sín. Ọlọ́run jọ̀ọ́ ṣẹ̀sín.
Ah, mo ti ṣẹ̀ sí, mo ti ṣẹ̀ lẹ́yìn àlàyé mi, ìyá ti jẹ.
Fìtílà, fìtílà ó ti tó.
Ohun tẹ́ tí ń go through ẹ̀ láti jọ ètò ìgbà débi báyìí, ẹ máa pass through ẹ jọ̀ọ́ náà, ẹ má ṣe báyìí.
Àbí? Ó ti tó.
Kí ló dé tí mummy máa ṣe báyìí?
Kó lọ kúkú pa mí tó fi fojú mi ráre. Ẹ sọ pé kọ́ lọ́ọ́ pa mí.
Ọlọ́run ò ní pa ẹ́ fún
Kọ́ lọ́ọ́ pa mí kó fojú.
Ọlọ́run ò ní pa ẹ́ fún mi.
Ẹ calm down now.
Ṣé wàá torí pé nǹkan wà lára ẹ̀ wàá torí ẹ̀ parẹ́ ni?
Kó fojú mi ráre ní gbogbo yàrá mi.
Ojú ò ní ráre. Fìtílà.
Ah, mo ti ṣẹ̀ lẹ́yìn àlàyé mi, ẹ gbà mí.
Mo ló ti tó ẹ fìtílà.
Calm down now, sister mi.
Ah, mo ló ti tó.
Ayọ̀mí, gbogbo nǹkan tó ń rò yìí kó tó rò ó. Ìwọ náà lè ṣe é nà ó. Mi ò ṣàlàyé tó yìí ṣe.
Babe, ṣorí tó bá ń tọ̀nà ló ní tọrí yìí. Èmi personally mo mọ̀ pé nǹkan ṣe mí, so you don't need to tell me. O ní kò tóró. Má sọ bẹ́ẹ̀ mọ́. Jọ kí ni òtóró náà rọ ayé mi? Gbogbo ibi tí mo submit proposal sí pátá, they keep saying they will get back to me, they will get back to me, they will get back to me. None of them get back to me. Just imagine Jídé, Jídé, Jídé of all people. Jídé tí mo trust yìí pé okay, tó promise mi ní heaven and earth. Tó ní pé òun máa make sure pé wọ́n fún mi ní contract yẹn. Going to like a week now, Jídé is not picking up my calls. He's not responding to my text message. He ignored my WhatsApp messages. Mo tún yẹ kí picture ní Instagram, ó ń post. Ó dàbí pé mo ti di fool, mo ti di nuisance. So what are you saying? Wọ́n náà mi ò tó rò. Okay, just wo bí báyìí sìn. Mo sọ fún ẹ, mo ní pé okay, tó bí báyìí ti expire, pé mo fẹ́ move lọ sí better apartment, ká gbábi tó tóbi tó máa accommodate tèmi àti ẹ. That was what I told you, right? Ṣé ìgbà tí mi ò tiẹ̀ tí ìrówó bíbá ìsanwó máa expire sí mi tí ìrówó bíbá ìsan débi pé mo fẹ́ rówó gba new apartment tá à ń sọ̀rọ̀ báyìí 2 point something million naira, ó wá ní nǹkan kò ṣe mí, ò sọ́pọ̀rọ̀ mi ò tó rò.
Wáyé tó ṣe sùkú sọ́lọ́run lọ́rùn? Fún tọ́lọ́run bá dé, gbogbo nǹkan tó ń sọ ó kéré níwájú Ọlọ́run. Lákòókò náà, ó ní ìgbẹ́kẹ̀lé yàn asán ni. Bíbélì jẹ́ kó yé mi pé ìgbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tó ń lálàá ni. Let's just be hopeful and pray.
See, I'm hopeful.
Okay, babe, wait. Do you believe in God?
Yeah, I do.
Do you know it's God that answers prayers?
I know.
Do you have faith?
I have faith.
Ṣé o mọ̀ pé mo máa ń gbàdúrà? Ọlọ́run jẹ́ wà nípa tèmi, ó wà nípa tèmi náà. You know what? Mo máa ń gbàdúrà fún tẹ́lẹ̀. But you see this time around, jẹ́ ká jọ fi ẹ̀mí dọ́gba. Jẹ́ ká gbààwẹ̀ àtàdúrà fún 7 days just because of you. Mo mọ̀ pé tá a bá gbà, Ọlọ́run máa gbọ́ and you see positive results.
Babe, I know there is a God and I have faith. Ọlọ́run bẹ ní tòótọ́, but sórí nǹkan tó ń ṣe mí sí mi tí ẹ̀rù pọ̀rọ̀ prayer ní bye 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 bye.
Kò sí nǹkan tí àwẹ̀ àtàdúrà ò lè ṣe.
Mo mọ̀, but
So just pray, let's fast for 7 days. Jẹ́ ká gbààwẹ̀ yìí. Mo believe pé táwọn máa fi gbààwẹ̀ tán, Ọlọ́run máa jẹ́ kí àmì àti ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀.
I believe in God and I know He will do it. But kò sí nǹkan tó ń ṣe mí sí yìí ó kọ́.
Let's do this.
Àwẹ̀ bíi ti báwo?
Màámi.
Àwẹ̀ kẹ̀, àwẹ̀ bíi ti báwo? Àwẹ̀, ká má rí ní Pọ́ọ̀lù sọ. Àwẹ̀ lẹ́ni tó ní ọ́sà.
Mommy,
Ṣé wọ́n rí ibi tí ẹni tó ní ọ́sà ti ń gba àwẹ̀ rí?
Bíbélì ní pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kọ̀ọ̀kan ò lè ṣẹlẹ̀ láìsí àwẹ̀ àtàdúrà. Nǹkan tí mo ṣe ní kó jẹ́ ká gbàwẹ̀ nìyẹn.
Òótọ́ ni ìyá ní Ísírẹ́lì, èmi náà rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kó gbàwẹ̀. Jọ̀ọ́ dákun dúró ná. Ṣé wọ́n rán ọ sí mi àtìdílé mi ni? Ṣókun nǹkan mi bẹ́ẹ̀ fún ọmọbìnrin yìí ni. Ṣé mò ń sọ fún ẹ pé o èèyàn ní ọ́sà? O sì tún òun rípìtì òun sọ fún mi náà pé iṣẹ́ ìyanu iṣẹ́ kinní kan. Ọlọ́run kan tó dá wa kò ní ká fìnira sin òun. Kò sọ pé dandan dandan ni tó bá ní àìlera kò sọ pé kó gba àwẹ̀. Kí ló wá dé nígbà tí ìṣepọ̀ rẹ̀ sí mi?
Mọ́lẹ̀, ẹ má bínú. Ṣé àníyàn làwẹ̀ bó jágo 12 kó tí wọ́n bá kò ti lè gbà tí kò dìgbà tí ó bá máa affect ẹ̀.
Pẹ̀lẹ́ o, òlòlò tí jìgún gbọ̀nà fún ẹ. Ṣé mo pé wọ́n ló fẹ́ kọ́ mi ilé ayé gbé? Bóyá wọ́n ló bá mi láyé, bóyá èmi ni mo bẹ́ẹ̀ láyé. Nígbà tí ìṣe pé tí ń dùn ìwọ ọmọ yìí, mo léèyàn ní chronic ulcer, chronic one tiẹ̀ wá ní tiẹ̀, chronic ulcer. Kò ní lè gbàwẹ̀ rárá. Dúró, kí ló tiẹ̀ dé gan? Kí ló bí àwẹ̀ gan pàápàá torí kò yé mi.
Ẹ wò ó, mọ́mì, ẹ má bínú. Torí títí yín ìfọ̀kànbalẹ̀ tí àtọ́jọ́ iwájú tiwa náà ni. Tó bá lówó sìn, a lè settle down, a lè bímọ yín náà, àrọ́ ọmọ ọmọ yín, a lè máa raṣọ fún yín, gbé yín lọ lóyìnbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí yín ni mò ń ṣe.
Ẹ ṣé aláàánú ara Sàmájà, ẹ ṣé gan ni mo dúpẹ́. Ṣé mo complain fún ẹ? Jọ, ṣé mo sọ fún ẹ pé ó sú mi? Ṣé o béèrè owó lọ́wọ́ mi ní fún ẹ ni? Èmi mọ̀ pé lágbára ọlọ́jọ́ kan máa jọ́jọ́ kan ọ̀nà àlà fún ẹ. Tó bá jẹ́ towó, sórí mo tún ní àjọ mi tí mo fẹ́ gbà ní next week, màá tún kó fún ẹ kó lọ fi ṣe tó bá fẹ́ fi ṣe.
Màámi,
Kọ̀rọ̀ tó fi máa bá mi rẹ̀ lémọ̀ tó máa bá mi sọ fún ẹ kó lọ máa gba àwẹ̀, ẹlẹ́dàá mi kọ aláwẹ̀ dé yẹn.
màámi, last month ní ẹ ṣe kó wà àjọ kan fún mi. Màámi, àjọ tẹ́ ń dá ẹ ó ti ń pọ̀ jù o. Ó ṣàjọ tẹ́ ń dá ẹ pọ̀ jù o.
Jẹ́ máa dà kí n máa kó fún ẹ torí ọmọ ni mo ṣe ń ṣiṣẹ́. Ó yẹ wọ́n bí ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ.
Màámi, màámi, jẹ́rù ọmọ kan tó ń ṣe mí kò.
A ní kò wá tẹ̀lé mi jàre bọ́ bí.
I don't understand. Kò yé mi.
What's this with Mommy boy, mommy wọn.
Ìwọ Ọlọ́run, kí ló dé tó ṣe mí ní fìtílà tó ń tọ́nà fọmọ aráyé tí ò lè rídìí ara ẹ̀? Èmi yìí ni tí bá gbàdúrà fún yọ, wọ́n máa rí pa èsì rere. Àmọ́ mo gbàdúrà fúnra mi, àdúrà mi ò gbà. I am sick and tired. Èmi kan náà ni tí bá sọ̀rọ̀ ìtùnú fún yàn, wọ́n máa rí ìyípadà. Kí ló dé tó ṣe mí látùpà tó ríran fọmọ aráyé tí díẹ̀ ṣókùnkùn? Is this how I'm going to continue for the rest of my life? Living in pains, in trauma that I can't even get over. God, I am tired. How do I overcome this? How? Come through for me. Má jẹ́ kí n máa jábọ́ lásìkò ìṣe rere mi mọ́. I am tired.
Gẹ́gẹ́ bí aláṣẹ àti darí hospital, I hereby place a ban on wearing of wig in this hospital.
Ah.
Any staff, any staff.
Sorry, sir. Ṣé ban on wigs yìí ṣé fún àwọn small small nurses ni àbí àwa doctors sìn, matrons sìn, ṣé ẹ feel like pé kò yẹ kí òfin ban on wigs yìí kó affect àwa? Ẹ má bínú.
Sir, èmi tiẹ̀ ń wò ó, mo wò pé ṣe rí irú àwa tó yẹ pé rank wa ó ga sókè díẹ̀, ẹ irú wa ó sì jẹ́ ká máa wọ wig. Àwọn tó wà ní counter yẹn tó jẹ́ pé àwọn younger nurses yẹn, àwọn ni kọ́ wọn wọ wig. Irú èmi sìn, ẹ ti rórí mi, ẹ mọ̀ pé mi ò ní nǹkan kan at all. So ẹ jẹ́ káwa máa wọ wig wa lọ kí a lè wà bẹ́ẹ̀.
Okay, that's wonderful. Tí ẹ láti relation yẹn.
Thank you, sir.
The last time tí mo ti ẹ̀ check pé dáhùn pé wọ́n ló gbà mí síṣẹ́ mi báyìí náà. Ìwọ ló ṣe interview fún mi. Ìwọ ló fún mi ní lẹ́tà. Okay. Because mo jókòó síbí báyìí, mo fún yín ní instruction as the owner of this hospital. You dare question me?
Sorry, sir.
Okay. So I repeat myself again. As the owner of this hospital, I hereby place a ban on wearing of wig in this hospital.
Okay, sir.
All right?
Okay, sir.
Okay, sir.
That'll be all.
Jésù Olúwa wa.
Lórí Kristi wá.
Bíbélì yìí ni ẹ rántí Ọlọ́run ẹlẹ́dàá yín nígbà èwe, nígbà tí ọjọ́ bí ò tí ì dé.
Kọ́ wa bá ti ṣe
Àwọn ọ̀dọ́ la wà bí kí tí a lè pariwo. Pariwo orúkọ Jésù ní ẹ̀kọ́kọ́ pé ẹ̀mí mọ́ sí ìdí. Ogun wọn ló dúró ti ògùn ayé rẹ̀. Tó ní wípé kò ní pẹ́ lágbògo. Ẹ̀yin ọ̀rọ̀ yẹn pé wa níyà àdúrà.
Lórí Kristi wá. Kọ́ wa bá ti ṣe ní ọ̀run.
Ẹ jẹ́ kí àmì yẹn gòkè tó Ọlọ́run lọ. Tí bá ní Jésù Olúwa wa, ká àmì yẹn mẹ́ta kó dún bí iná. Jésù Olúwa wa.
Kristi wá.
Wọ́n sọ̀rọ̀ ògo rẹ̀.
Ti ṣe ní ọ̀run. Rán màlẹ́kà rẹ̀
Oh, babe, má bínú. Mo mọ̀ pé níjọ́ mẹ́ta yóò ń pè mí, ó jẹ́ ká rí, ó jẹ́ ká sọ̀rọ̀, àráyè sọ̀rọ̀. Mo níjọ́ mẹ́ta gbogbo àwọn contract yẹn, mo kàn ń get ẹ̀ ni. So I need to put my focus on it. Kọ́ mọ̀ pé bọ̀bọ̀ yìí ó mọ̀ nípa ṣe yìí, ó mọ̀ nǹkan tó ń ṣe. Àdúrà tàdé nígbà náà ni pé ká máa rí bá ti ṣe, ká máa rí náà gbégbá.
Lágbára Ọlọ́run báyìí la màmá.
Àmín Jésù, àmín Jésù.
Àmì rí báyìí báyìí. I'm so happy.
Ó ní nǹkan tó ní o fẹ́ bá mi sọ. Nítorí owó tó bí mi yẹn.
Ẹ má kiri kan ṣe owó tó pọ̀. Mo kọ̀ rò pé since tí mi ò tí ì ríṣẹ́ mi, pé bóyá kí n máa ta oògùn. Àti pé mo ní license àti ta oògùn.
So kí n máa kiri oògùn for now and with time. Tí wọ́n lè máa padà gba ṣọ́ọ̀bù ọ̀hún bóyá máa ríṣẹ́ sí hospital mi ni I think that will be better, but kí n tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan.
Ah, that's a beautiful idea. Ah, I'm so proud of you. Ṣùgbọ́n ẹ pé kí obìnrin wà kó mọ nǹkan tó ń ṣe, kó fẹ́ mọ bó ṣe máa sọ méjì di mẹ́ta láti support ọkọ ẹ̀. Ó máa ń jẹ́ kó rí ọkùnrin wú ní pé nínú ìyàwó tóun fẹ́, ó wà hardworking, ó wà supportive. Kò ṣe pé tí dájú ò bá dé, á jẹun, tí dájú ò bá dé, á mú. No, that's a very good idea and I'm very, very happy you are in my life. Ọmọ nǹkan tó máa ṣe fún mi. Ó ní iṣẹ́ kan tí mo gbà, tí n bá ti parí iṣẹ́ yẹn, owó tó bá ń kù máa send sí account ẹ̀ kó fi bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe.
Thank you so much, mo appreciate it. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi nǹkan tí a rò kò ní fi ba ìtàn rò jẹ́.
Àmín.
Ìtàn rò náà jẹ́ kò ní fi ba ìtàn rò jẹ́.
Àmín.
Thank you so much. I'm so happy.
Ah, I'm so proud of you. No, ah, wo jẹ́ n send owó yẹn báyìí.
Má stress ààrẹ bá iṣẹ́ oníṣẹ́ náà.
No, jẹ́
Èrè ènìyàn máa ná babe. Stop, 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 stop.
yes ooo.
Stop, stop, don't worry.
No, I'm proud of you.
Thank you, baby.
I'm proud of you.
Thank you.
I'm proud of you. Màámi, ṣé rí owó tẹ̀bí mi ò ṣe. But the issue on ground right now ni pé owó kan wà account mi pé 1.5 million. But fiancé mi ó béèrè owó kan lọ́wọ́ mi pé kí n jọ, kí n help òun, kí n assist òun. Nínú 1.5 million yẹn, ìgbà tẹ́mi dẹ́ ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe, gbogbo àwọn tó fẹ́ bá ṣe iṣẹ́ tí mo send owó sí wọn, gbogbo àwọn tó fẹ́ rajà tí mo send owó sí wọn. So owó tó kù ní account mi báyìí, n kò forward ẹ̀ sọ pé ẹ wo tóun dìyẹn mú. So bóun ṣe dìyẹn mú yẹn, ọkàn mi fúyẹ́ díẹ̀ pé I'm safe, I'm good. So nǹkan tí a máa ṣe fún mi pé ẹ fún mi di next week Friday. So next week Friday yẹn, mo expect owó kan tó yẹ bá ti wọ account mi, èmi á send owó sí bó tiẹ̀ jẹ́ 200,000 àbí 150,000, bó tiẹ̀ jẹ́ 100,000 náà àbí 80,000, anything. Wọ́n ṣáà ti ẹ wò, wọ́n ṣáà make sure pé mo send nǹkan kan tó yẹ bá ṣe wọ account mi. Ẹ má worry, you know I got you.
Ayọ̀míkún, sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí.
Màámi.
Dúró, sọ ọ̀rọ̀ gidi ló dẹrù kó ń jáde lẹ́nu ẹ̀ ṣá. Owó kan wọnú àkáǹtì tiẹ̀. Ìgbà tó ṣe tó fẹ́ ṣe tán, o send owó sí fiancé ẹ̀. So fiancé ẹ̀ yẹn ló yẹ kó jẹ́ priority tèmi, ìyá ẹ̀ yẹn kò lè jẹ́ priority fún ẹ. Tí ẹ ló jàjù ló yẹ kó kọ́ mú gbọ́. Kò wá sọ fẹ́mi pé ẹ títí next week, títí weekend, wàá bẹ́ mi wá 80, wàá bá mi 100. Ìgbà mi.
Màámi, màámi, ṣe rí tọ́jú abiyamọ ni yín, èdè tí ń pọ́n mi ti pẹ́, èdè mo rú ọmọdé. Ṣé wọn kò tẹ̀yìn understand ni pé ẹ̀yin lè bí mi? Èyí sì máa ní understanding pé ọmọ mi ni owó pọ̀ ní owó ẹ̀ for now, tó bá ti lówó ó máa fún mi. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tó wà ń tán sí, ọmọ yẹn lè try fún mi gan. Ọmọ tó ń dúró ti ọkùnrin níjọ́ ṣòro, ó daṣọ àṣírí bò mí, kò já mi sí wòwò, kò jẹ́ kí n ṣẹ̀sín ní kọ̀kọ̀, kò jẹ́ kí n ṣẹ̀sín ní gbangba. Obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin ni. You understand? So gbogbo tí mò ń ṣe náà, I just want to make her happy. Ó sì bá tí ó sì yàn kankan, ó dúró tì mí, ó gbà mí tán, ó daṣọ àṣírí bò mí, kò jẹ́ kí n rìn wòwò. Gbogbo nǹkan tí mò ń ṣe nìyẹn, ẹ̀yin máa understand.
Tí iná ọ̀rọ̀ tó ń sọ iná ò sì dáa náà. Ọmọbìnrin tó daṣọ àṣírí bò ẹ̀ tó ẹ̀pù ẹ̀. Anyway, ìyẹn tí ẹ̀kọ́ ní issue yẹn kọ́ ni mo fẹ́. Ẹ ṣáà ní sùúrù, ní sùúrù kò gbọ́ tèmi o.
Màámi, màámi, màámi.
Ṣé o mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ ọmọ ìfun ẹ̀ láì mọye ìgbà? Ẹni tó wẹjú lẹ́rù ń bà. Èmèrè pọ́nbélé lọmọ yẹn. Ṣé o mọ̀ pé mo ti ń sọ? Kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì rẹ̀, mo sì tún repeat ẹ̀ o. O ò lè fẹ́ o.
Màámi, ẹ̀wẹ̀ jẹ́ stop gbogbo ẹ̀ sọ yìí. Èmi rè níta ni, níta ni. Ẹ jẹ́ sọ̀kan fún yín tẹ́ understand nípa ọmọ yẹn. Ọmọ tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ooo, màámi tó bá bẹ̀rẹ̀ sí ní brief mi, tó bá bẹ̀rẹ̀ àdúrà ní 10 p.m., ó di bí wá bí 4:30 5 a.m. ní fẹ̀rẹ̀ kó tó stop. Ó máa tọ kándù báyìí tó máa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé gbogbo ogun ayé mi kò ṣẹ́, kò sí Bible verse tí ó mọ̀ from Genesis to Exodus. Tẹ bá ní kó bẹ̀rẹ̀ sí ní quote àwọn Bible verse fún yín, ẹ máa jókòó pé ibo ni ó ti gbọ́ oríṣi mọ gbogbo nǹkan tó mọ̀ yìí.
Torí ìyẹn ni ò jẹ́ ó jẹ́ mèrè àbí torí pé ó mọ Bible verse lóríṣiríṣi yẹn, torí ẹ̀ ni ò kì í fi ń ṣe mèrè àbí bẹ́ẹ̀ kọ́.
Màámi kò ń ṣe mèrè jàre.
Anyway, mi ò tiẹ̀ bá ẹ náà. Mo ti gbọ́, mo ṣáà sọ tèmi. Mo ṣáà mọ̀ pé ọmọ yẹn ò lè fẹ́.
Ta ni kí wàá fi?
Wà ló lè fẹ́ sẹ́ ẹ̀.
Ní tí bá ti ní.
Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. You like it, either you like it or not, ò lè fẹ́.
Tẹ bá dẹ̀ ti ń sọ òyìnbó báyìí, mo pé ló ń bí yín ni o.
Ah, ó ti rí bẹ́ẹ̀.
Ṣé iye tó wá kẹ́yìn sí mi?
Ọ̀.
Báwo lẹ sọ pé ó ṣe ń ṣe yín gangan?
Gbogbo wájú orí báyìí ló ń fọ́ mi. Tí ẹ̀ mo ti jókòó sí ìbá pé bí àtẹ bá kọjá kí n lè rí yín.
Ṣé rí wàhálà òkè ṣọ̀rẹ́ ara? Ẹ wò ó, stress tẹ máa ń fúnra yín ṣe ó ti pọ̀ jù. Ẹ gbà. Ṣé rí tẹ́ bá ti lò ó, ẹ lo méjì ní ìsinyìí tó bá ti di after 6 hours, ẹ tún lo méjì. Tẹ́ ẹ ṣe wà ìṣẹ́ ti jẹun.
Ah, mi ò tí jẹun o. Oúnjẹ tí mo jẹ lẹ́ẹ̀kẹta tí mo jẹ lílé kò lọ lẹ́nu mi.
Ìrò ẹ̀jẹ̀ lára yín ò yá.
Abọ́ lílé ìsàlẹ̀ mi ò kò lọ lẹ́nu mi ni.
Plate mẹ́ta ò lọ. Ẹ gba omi sí kẹ́ lò. Tẹ́ bá ti lo méjì sí kẹ́ try kẹ́ rest.
Kí sùn tí bá ti lò tán àbí?
Ẹ rest. Ẹ má lò.
Mélòó?
Méjì náà ni, méjì náà. Ẹ pẹ̀lẹ́.
Yóò ló ń jẹjẹ fún lómi mà.
Ṣé lómi mà? Ẹ pẹ̀lẹ́. Ó yẹ fẹ́mi lówó 650.
Transfer rẹ bá gbà.
Ah, owó mo gba transfer lórí 650. Ṣé máa fi charges?
Charges.
Ṣé máa fi charges?
Yóò ló ń jẹ fún mi ká ṣẹjọ charges yẹn owó kan tún ni lọ́tọ̀.
Pẹ̀lẹ́. Báwo ni? Ṣé kò sí?
Ṣe ni gbogbo orí mi ó ń fọ́ mi wà wà wà. Ó dàbí pé kí wọ́n ṣí forehead mi báyìí kó wọ́n máa bá mi wọ́n omi sí i.
Wàhálà tó fi rí ẹ ṣe ní fìtílà. Gbogbo kíní ó máa ṣàjèjì sí ẹ náà. Ó mọ iye kiri tó ti kiri kiri kiri. Wọn ló máa jẹ́ kó rí máa fọ́ ẹ bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi.
Irú orí tó ń fọ́ mi yìí, irú ẹ̀ ò tí ì ṣe mí láyé mi.
Wọ́n fún ẹ mú oògùn tó máa lò. Èmi kọ́ ni màá júwe oògùn fún ẹ. Lọ lo oògùn kó o ṣí gbogbo ètò kó sórí ẹ̀ kó o ṣí kalẹ̀. Kó o domi lé lórí kí ọpọlọ yẹn lè tutù. Ṣùgbọ́n ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣàárẹ̀ lágbára Ọlọ́run. Ò ní ṣàárẹ̀, pẹ̀lẹ́ ọkọ mi. Ó ṣàjèjì ni. Ìkiri yẹn náà ti pọ̀ jù. Kò sì sí fún.
Bá mi gbé ẹrù orí ẹ̀. Irú àrífín wo ni?
Kí ni mo ṣe fún yín? Mo sanwó ẹgbẹ́ ẹ, ẹ lè gbẹrù lórí mi.
Ẹgbẹ́ ayé àbí tọ̀run?
Ṣé bọ́n ní ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè lẹ́gbẹ́ lọ́run?
Èèwọ̀ ni fún ẹ láti ru ẹrù sórí, kò sọ ẹrù orí ẹ̀ kalẹ̀.
Èmi ò lè sọ ìrírí mi kalẹ̀ o, torí oko òun àkànjẹ ni mo wà. Ó ní ọwọ́ tí ò bá ṣiṣẹ́ kò yẹ fún oúnjẹ. Mi ò lè gbẹ́rù orí mi lẹ̀ o.
Ìṣẹ̀dá ẹ̀ ò kí ń ru ẹrù. Ìṣẹ̀dá ẹ̀ ò kí ń sin ènìyàn. Ìṣẹ̀dá
Kí ló ṣe ìṣẹ̀dá mi? Ẹ fi ìṣẹ̀dá mi lọ́rùn sílẹ̀. Ìṣẹ̀dá mi ò ń síyàn, ìṣẹ̀dá mi ò ń ṣe gbá, ìṣẹ̀dá mi ò ń ṣàwò. Ṣé ìṣẹ̀dá mi fẹ́ jìyà kú ni? Àbí kí ni ìṣẹ̀dá mi fẹ́ máa jẹ?
Ìwọ ló mọ nǹkan tó ń wá kiri. Nítorí nǹkan tó máa jẹ ó wà lọ́wọ́ ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ ti gbé nǹkan tó máa jẹ lé ẹ lọ́wọ́. Ìwọ ni kò mú ọ̀nà àti lọ báyìí. Ó yá, gbé ẹrù orí ẹ̀ kúrò.
Irú àlá wo lélẹ̀? Gba ẹrù dànù lórí mi. Ọlọ́run ò ní jẹ́. Lórúkọ Jésù. Ayé ò ní dẹrù mí nù. Lórúkọ Jésù.
Mo dúró lórí Kristi wá.
Kọ́ nípa gbogbo nǹkan mo gbà pé ẹ̀mí gbé tó láti kọ́ ṣe ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ló sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Kọ́ wa bá ti ń ṣe ní ọ̀run.
Àmín. Tí Olúwa jẹ́ ṣe bẹ̀rẹ̀ ní àti ẹ̀kúnrẹ́.
Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀
Ayé àti àwa tá a tẹ̀dó sínú orí kòtò sọ̀rọ̀ lórí òkun síbi kalẹ̀ lórí ìṣàn omi. Èròǹgbà alábọ́lá má jò ṣe lé mi lórí.
ká lè borí èṣù láyé.
Èyí tó jẹ́ rere ń bẹ, ẹ jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo dúró lórí Kristi wá. Kọ́ wa bá ti ń ṣe ní ọ̀run. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀
Ṣàánú fún mi, àdúrà mi.
ká lè borí èṣù láyé.
Wá wá wá. Wọ́n bá ti bá wá wá wá. Ọ̀rọ̀ tó máa wo títí o. Rọ́lá o. Ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀.
Fìtílà yìí náà Wọ̀kùn yé o, mọ́mọ́ wọ̀kùn o kò lè ráyè. Fìtílà yìí mọ́mọ́ wọ̀kùn o, mọ́mọ́ wọ̀kùn yé o, mọ́mọ́ wọ̀kùn.
Fìtílà, báwo la rẹ̀ báyìí?
Mo ti ń dúpẹ́ f'Ọlọ́run, ara mi ti balẹ̀.
Ọlọ́run ṣeun.
Olúwa ṣeun, ara ẹ ti ń balẹ̀. Gbogbo bí ojú egbò yẹn ó ti ń gbẹ.
Àmọ́ Fìtílà, ìwọ náà ò ṣe dáadáa tó o. Mo mọ̀ wípé ìwọ fúnra rẹ o ní ìgbàgbọ́, o dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ìgbà tí o láàlá tó ló lá yẹn, kí ló dé tí ìwọ fúnra rẹ ò fi àdúrà kó fi àtáàkì àlá tó ló lá kó tó di wípé o kiri?
Ṣé rí, ká ṣáà sọ pé ìfẹ́ Ọlọ́run ló máa ṣe. Torí èmi fúnra mi, mo múra mi gẹ́gẹ́ bí aládùúrà. Ìgbà tí mo jẹ lálàá yẹn, mi mọ̀ pé mi ò gbàdúrà. Torí mo mọ̀ pé ó yẹ kí n gbàdúrà. Tí mi ṣe wá rántí gbàdúrà, mi ò mọ̀. Bóyá mo rò pé màá ṣì gbàdúrà náà ni.
Bóyá ó wò pé ìdóhùn ti gbà sílẹ̀. Ó máa cover up fún èyí tó fẹ́ tẹ̀sẹ̀ ní kó ṣe gbà yẹn. So nísìsiyìí tó ti mọ tó máa gbà tó máa pọ̀.
That's all right. It's okay. Ó ti yé mi, ó ti yé mi. Àmọ́ síbẹ̀síbẹ̀, èèyàn kì í fi àdúrà dá ọ̀la. Àsìkò tí nǹkan bá ṣẹlẹ̀ tó yẹ kéèyàn ó gba àdúrà yẹn ló yẹ kó ti fi àdúrà àtàkì tó bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ìwọ fúnra rẹ o ní ìgbàgbọ́, dẹ̀ mọ̀ tí ìgbàgbọ́ jẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń dájọ́ fún àdúrà wípé ẹ o fẹ́ ṣe é, kò tiẹ̀ yí ẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ ká gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu onígbàgbọ́. Kó dá tó o.
Àbí? Ọlọ́run kúkú gba gbogbo ògo lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ṣùgbọ́n n tó dá mi lójú ni wípé ogun tó ti ṣẹ́ nínú ìdílé yìí kò ní gbérí mọ́. Gbogbo ohun tó lù mọ́ ìbànújẹ́, àdánù, ọ̀fọ̀, òfò kò ní ṣẹlẹ̀ nínú ìdílé yìí mọ́.
Àmì Jésù.
Àmín o, àmín o, àmín o.
Jésù. Ẹ mọ́ mi wá, ẹ̀mí mọ́ sọ fún mi wípé ẹ máa gba àwẹ̀ ọjọ́ 3 nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni, pé ká fi ogun tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ká fi bú pátápátá, bí ẹ̀mí mọ́ ṣe sọ fún mi nìyẹn. Ẹ ṣe rí àwẹ̀ àti àdúrà tí mò ń sọ nípa ẹ̀ yìí kò yọ arábìnrin yìí sílẹ̀, gbẹ̀rí mi jẹ́, tó jẹ́ àbúrò Fìtílà.
Ah,
Bẹ́ẹ̀ ni.
sir, ẹ jẹ́ kó yọ mí, sir. Mo ní symptoms ulcer, so ó affect mi gan mi lè.
Ẹ máa gbà mí kẹ́.
Ó ti yé mi, ó ti yé mi dáadáa. Àmọ́ sórí ohun tó ń ṣe lálàyé ó nítumọ̀ lọ́dọ̀ tèmi náà. Ṣùgbọ́n èmi á kọ̀rọ̀ ẹni wípé sórí àwẹ̀ àti àdúrà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ tó bá rí wípé agbára ẹ̀ ò lè gbé, kó gbà dé bí aago 6, o lè bírèkì nìkan bí aago 3 tàbí aago 12.
12 yẹn wà òkè.
Èyí tó ṣe kókó ni wípé ọkùnrin gbọ́dọ̀ wà nínú àwẹ̀ yẹn.
Ẹ máa wo ohun tí yín alàgbà, àgbàdago 6. Gbogbo èyí tó ń sọ pé òun ní kinní kan yẹn, èmi ò mọ̀gbà tí yẹn bẹ̀rẹ̀ sí. Aago 6 lájọ máa gbàdá.
Mo ń lọ school o, mo ń lọ lọ́la gan.
Ó ti yé mi. O ṣáà fẹ́ fọgbọ́n sá fún àwẹ̀ yẹn.
Mi ò sá o.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Sórí tí ó dára jù ni kó wà nínú àyíká yìí kó gba àwẹ̀ yẹn. Ṣó ti gbọ́? Ọlọ́run á gbọ́ àdúrà wa.
Àmín, àmín.
Bákan náà, arákùnrin tí wọ́n jókòó yìí, àwọn náà gbọ́dọ̀ gbà nínú àwẹ̀ yẹn o.
Èmi sà, bí mo ṣe ara family wọn, nuclear family lélẹ̀, extended lèmi. Àǹtí mi mò ń gbé lọ́dọ̀ ẹ̀, mo níṣòro mo ṣe ń gbé bí ilé yẹn o, mi ò lè gbà wẹ̀ yẹn, mi ò ṣe ara family.
Ìṣòro yẹn gangan gangan ló fi jẹ́ kẹ́ ní ìdàwẹ̀. Sá àtìgbà tó ti wọlé ìlógún ti wọ̀ nílé wa. Àwọn gangan ló ní ìdàwẹ̀ yẹn, ṣẹ́gẹ́ mi ní ìdí ẹ̀. Àwọn gangan ló ní ìdàwẹ̀ yẹn. Ní 7 days gan.
Ok, good. Ṣe rí ṣe ẹ wo ọ̀nkú, ká tiẹ̀ gbà pé lóòótọ́ àti lódodo ẹ̀ kì í ṣe ara lé.
Sà, yes sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tẹ́yin náà ti wà nínú ilé yìí pẹ̀lú wọn. Ẹ láti gbà nínú àwẹ̀ yẹn.
Ẹ jẹ́ n bọ́ta.
Ẹ ní sùúrù, ẹ má bọ́tà, ẹ jókòó, ẹ jókòó.
Torí kí ni? Àwọn ọlọ́kọ̀ọ́gùn wọlé o, dájú.
Àwẹ̀ gbígbà kì í ṣe nǹkan tó le tó yẹ ẹ ṣe ti gbọ́, ẹ fọkàn yín balẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní.
Yeah. Ah. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Between me and you, we both know you are spiritual. Àjọmọ̀ ẹ́ pé òjò nẹ́gbẹ́ ni. Ó ṣe jẹ́ kí a jókòó ká wá source, ká wá means, ká mọ ìdí àti nǹkan tó máa ṣe tí gbogbo kíní fi máa reduce. Oh, Fitiya, try to get me right.
Gbé ká mọ̀nà tá máa tọ̀ àti nǹkan tá máa ṣe tí gbogbo ẹ̀ fi máa níyanjú, that's what I'm trying to say. Wọ́n jọ mọ̀ pé o ní gbé, you kind of possessed, so but it's understandable, you understand? So kákọ̀ wá nǹkan tá máa ṣe sí tí àtúnṣe fi máa wà ní, tí ìyípadà dáadáa fi máa wà ní ojú ọ̀nà tá máa tọ̀. Mi ìgbọ́n kan tó sọ, ojú ọ̀nà náà nìwọ wà yẹn, ojú ọ̀nà yóò kí nìyẹn mean? O máa pè mí, don't end that call. Don't. Bá sọ pé ọ̀rọ̀ ọmọ yóò sùn mí rọ ni mo pa. I don't understand that.
Ṣé ṣe tán ni? Wọ́n la máa dúró dè. Ṣé òun ọmọ mi? Bàtà ẹ̀ dúró dè mí nǹkan. Kí ló ṣe? Ẹ Táíwò! Kí ló ṣẹlẹ̀? Táíwò! Dídé! Táíwò! Ẹ bá mi gbé! Táíwò! Omi dà! Wọ́n! Kí ló ṣe ẹ́? Àǹtí náà ṣèjọ ṣèjọ kí àwọn ọmọ tó ń ṣe ló dákọ́ bá òun wọn ẹ dìde.
Ẹ̀wọ̀n mi sí lójú. Táyé yìí mo gbé owó táyé lanu lanu lanu. Kẹ́hìndé bá wọ́n mi sí lójú, bá wọ́n mi sí táyé jọ lanu.
Kí ló ṣe? Ẹni sùúrù, ẹni sùúrù.
Àǹtí náà fẹ́ gbà wá.
Táíwò.
Ẹ táyé ni, táyé ni, táyé ni.
Táíwò. Kí ló lò? Kí ló ṣẹlẹ̀?
Táyé, táyé, táyé. Àǹtí náà sì ọmọ yóò gbọdọ̀. Ta ló wà lé?
Táíwò.
Ọtún domi nù.
Ẹ fún mi lómi.
Báwa bọ́ bómi mi wà. Dáhùn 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 bómi mi wà.
Táíwò.
Jọ̀lá aláà kò tún gbẹ wò kíní yóò wọlé mọ́.
Táíwò. Táíwò. Sọ̀rọ̀.
Bómi wà bómi àwọn ọmọ yóò gbọdọ̀ kú. Ẹ omi nìyẹn.
Nígbà gbogbo ní fọmọ gbogbo ní fúnlẹ̀ mọ́ bí ṣe láti ṣe omi ẹni sùúrù ẹni sùúrù ẹni mọ̀ ayé ẹni pẹ́kun àmì.
Lọ fi ń gbàdúrà.
Mọ́ mi nígbà tí bá ké pé Olúwa, wọ́n ní àpáta
Ẹ fún lógún, ẹ bá fún lógún.
Mọ́ mi nígbà tí bá ké pé Olúwa, wọ́n ní àpáta àti òdì lórí tí àpáta lórí ní ọmọ àmọ́
Àmín. Àmín. Máa ṣàmì, máa ṣàmì.
Àmín, àmín, àmín.
Àmín ló kọ Jésù. Àmín, àmín. Táyé lajú tó lọ.
Táíwò dìde, Táíwò dìde.
Táyé jọ, táyé má lọ, táyé má lọ.
Táíwò.
Kẹ́hìndé wọ́n náà kọ táyé, pé táyé, táyé.
Táyé, Táyé, Táyé.
Ọ̀rọ̀ Ọlọ́run pé ìyè ni mo sọ, Olúwa.
Olúwa o.
Jíjẹ́ kí wọ́n kí o sì máa rìn ní orúkọ ti Jésù Kristi.
Táyé dìde.
Lórí náà àwọn ìgbìmọ̀ wọn ṣe báyìí nígbà tí wọ́n kọ́ kẹ́kẹ́ Olúwa yóò ṣe
Táyé lajú.
ní ìyè. Ọ̀rọ̀ Olúwa pé ìyè ni mo mú inú ìyè Olúwa sínú ayé rẹ̀, wọ́n kò dìde kí o sì máa rìn.
Táyé, táyé, táyé.
Orúkọ ti Jésù Kristi mo lé ẹ̀mọ́ ẹ̀mí. Bíbélì jẹ́ kó yé mi. Ó ní àti pèsè ẹ̀kọ́ sílẹ̀ fún yín kí ẹ jáde kí ẹ lọ ṣègbè sí gbogbo ẹlẹ́dẹ̀. Gbogbo ẹlẹ́dẹ̀ kí ẹ lọ ṣègbè sínú òkun pupa. Gbogbo ẹ̀mí àìrí nínú ayé ìwọ ìránṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Jáde.
Táíwò.
Lórúkọ Jésù wà dìde, táyé wà dìde, wà dìde, wà dìde.
Táyé, Táíwò.
Àyíká ló wà lé.
Táyé. Táyé.
Táyé.
Ah, Táyé. Táyé.
Àti nọ́ọ̀sì. Láì ṣe Jésù. Tó lajú.
Táíwò, lajú, lajú. Táyé sórí mi. Sórí mi.
Àti nọ́ọ̀sì. Àti nọ́ọ̀sì. Ọmọ ìlàjú. Àti nọ́ọ̀sì.
Táíwò, sọ̀rọ̀, ṣó lè sọ̀rọ̀?
Kí ló ṣe ẹ́? Ó má sọ.
Bó ti ń tọ̀nà fọ́mọ ẹlòmíràn o, báwo wá ló ti rí ìdí ara rẹ o? Àfi kó mọ́mọ́ ọ̀kùn yé o, mọ́mọ́ ọ̀kùn o, báwo
Kí ló ṣẹlẹ̀? Mi ò mọ̀ erégun ẹlẹ́kẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún?
Ó ti sú mi. Ó ti sú mi, ìgbésí ayé tí mo gbé yìí ti sú mi.
Ó ti sùn ẹ̀, kò yé mi.
Ìtì ẹ̀ mo kọ́ ṣáà gbélé ayé. Ṣé nọ́ọ̀sì lọ́nà mi ni àbí pásítọ̀ àbí kòkó bí òun? Kí ló dé tí mo joyè fìtílà tó tọ̀nà fọmọ aráyé táyé tí ẹ̀ ṣókùnkùn? Tí ò bá ṣe pé mo máa ń gbàdúrà fáwọn èèyàn tó máa sọ gbàdúrà ń gbà, mi ò ní gbàgbọ́ pọ́lọ́run wà. Kí ni mo ṣe?
Fìtílà. Wọ́n náà gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu. Olóhùn gbàdúrà fún ènìyàn, àdúrà ń gbà. Èmi náà pé tó bá pẹ́ tó yá, àdúrà tiẹ̀ náà gbà.
Tó bá ṣì ń pe Ọlọ́run yẹn, tó ń tẹnu mọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tó ń pe Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn á dá ẹ lóhùn. Wo gbogbo ibi tó ń ké yìí, ó ń kọ́ ni solution o. Torí mo rántí nígbà tí o wà kékeré, ó jẹ́ kó yé mi pé ó máa jẹ́ ẹni tó máa máa gbà àwọn èèyàn là. Ó ló jẹ́ kí mi sọ fún ẹ pé kó lọ sí school of nursing o. Torí doctor àti nurse ó yàtọ̀ sí pásítọ̀, torí ẹ̀yin náà ń gbà ní àwọn èèyàn là. Tó wọ́n sọ fún mi sí pé òun mọ̀ ya pásítọ̀ lọ́nà ẹ̀, kò yẹ ẹ̀yìn wá yé mi o. Fìtílà kó dákẹ́ ẹnu ẹ bẹ́ẹ̀ yẹn o. Èmi ò ní rògbò gbé o. Ẹ́
Ọkọ mi ò Jésù.
Ọlọ́run ò lè kọ́ ẹ, ọkọ mi. Ọlọ́run ò ní kọ́ ẹ.
Tí ọba kọ̀ mí, àṣírí á tú.
Àṣírí ẹ̀ ní tú lágbára Ọlọ́run. Àṣírí ò ní tú, èwo ní gbé báyìí.
Ó ti sú mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó ọkọ mi, ó ti tó. Fìtílà, fìtílà, Ọlọ́run ò ní pa fìtílà ẹ̀ lágbára Ọlọ́run.
Prophet, nǹkan tí mo fẹ́ bèèrè ni wípé ṣé ó possible kó jẹ́ wípé Ọlọ́run fẹ́ pè mí fún iṣẹ́ ìránṣẹ́?
A kò fi hàn mí níwájú Ọlọ́run tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́. Ohun tí Olúwa sọ ni wípé kí ẹ pàdé òun nínú ìgbàgbọ́ yín dúdúró ṣinṣin. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú wípé ohun èlò Olúwa ni yín, kí ẹ sì túbọ̀ kún fún àdúrà.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ ti àdúrà, mo ń gbìyànjú, mo ń gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
Lótìtọ́ ni, àmọ́ ẹ sọ fún Ọlọ́run pé kí Olúwa kó kọ́ mi bí wọ́n ṣe ń gba àdúrà kí n má bàa ṣe àdúrà gbà. Bẹ́ẹ̀ ni.
Kọ́ mi Olúwa.
Ọ̀dà kò burú, Ọlọ́run yóò gbọ́ àdúrà ẹ. Ẹ ṣé.
Kọ́ mi Olúwa. Kọ́ mi lọ́nà rẹ kí mi má ṣe ṣìṣe. Kọ́ mi lọ́nà rẹ kí mi má ṣe ṣìrìn nínú ayé o.
Fìtílà wà á tẹ́. Ọ̀tẹ̀ ọ̀fà tẹ̀tẹ̀ dì. Dúró kí ni ìṣòro ayé rẹ kí lọ́kùn tó o torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó o tó kó wálé, kí ni wàhálà àti ẹnu ọ̀rọ̀ ìgbẹ́ náà?
Ṣé o fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Iṣẹ́ tí a bá rán ẹ kì í pa ẹ̀. Iṣẹ́ lè àjẹyè ni.
Níwọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbàgbé ni ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi àbàtàrò ti fi kú. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó dáwọ́lé ní ọ̀pá. Torí èmi ọmọ tó fún ìdààmú nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ìsìn. Èmi ọmọ tó kọ̀ lórí ọ̀rọ̀ ọmọ tèmi mẹ́bẹ́ mi lèmi bímọ mi. Ṣé wọ́n lọ bá ń bí mi? Àrà tó bá sì wù mí ni mo lè fi dá. Nǹkan bá wù mí ni mo lè fi ṣe. Tó bá wá lọ fẹ́ rẹ̀ rẹ̀ lẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́ sí kan nínú mi.
Irọ́ ló fi pa.
Lémi.
Bẹ́ẹ̀ni, ọmọ ẹ ló ké sí fìtílà, bóun fẹ́ wà nínú ìmọ́lẹ̀. Ṣorí iṣẹ́ tí mo dáwọ́lé, àṣeyẹ ni màá fi ṣe dálákànṣe. Ìwọ ni kó lọ jáwọ́ lákàn tí ó yọ, kó dá mi lákaná.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Èmi lọ bá lérí.
Bẹ́ẹ̀ni.
Bó bá mọ̀ mí ò ní bá mi lérí. Sórí gbogbo tí mo wá ṣe fún ọ, ìkìlọ̀ ní kejìjà. Tó bá ti bí wọ̀dà, ìwọ mọ̀ jáwọ́. Tí wọ́n bá bí ọ̀dà, rẹ̀rù ẹlẹ́rù kan fa tiẹ̀ lọ́wọ́. Tó bá kọ̀tọ̀ náà ní jáwọ́ ọ̀jàsẹ̀.
Ìwọ gan jàsẹ̀.
Ọ̀jàsẹ̀.
Ó jàsẹ̀.
Àtijọ́ fi lè.
Mọ́mí, ẹ ká sọ̀rọ̀.
Ẹ lẹ̀, ẹ kíra yín.
Yes,
Ìkúnlẹ̀ ò ṣe wà, n ta fẹ́ jẹ là ń wà. Ṣe bó rọ́wọ́ mi?
Rárá mà o, Ayọ̀mí kò rántí jíṣẹ́ fún mi, ẹ má bínú.
Ẹ gbọ́ wèrè, pretender. Èmi ló ń díbọ́n fún yẹn o. Tí wọ́n fún rẹ̀ mọ̀ pé àtẹ̀pọ̀ àtàrẹ̀pọ̀ lèmi àti ẹ, tá a jọ mọ nǹkan tá a fi ń nu ọwọ́. Wá gbọ́. Sórí wíwá ètò wálé nìyí kó jẹ́ ìbẹ̀rẹ̀ àtòpin. Mi ìfẹ́ rí ẹsẹ̀ nínú ilé ìmọ̀ o. Ó gbọ́dọ̀ wọ́n mọ tèmi wá mọ́ o torí kò lè fẹ́ ẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. So látẹ̀ní lọ má jẹ́ ń já pẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé ìmọ̀. Mo fún ẹ ní tèmi tó wà.
Mọ́mí ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín?
Ìwọ ni kò bẹ́ra ẹ̀, o lè bẹ̀ mí, ó yí ẹ, ó dẹ̀ yé mi náà ìwọ. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀, ó tán, àṣírí tú. Mo mọ̀ pé ń pretend ni ìwọ. Ó tí mọ ibi tó fẹ́ gbélé ìwọ, kì í ṣe inú ilé tèmi ń bí. Ó tí lọ́kọ, ó tí mẹ́ni tó fẹ́ fẹ́. Ìwọ idiot.
Ọ̀rọ̀ gbọ́dọ̀ gbọ́.
Fìtílà yìí mọ́mọ́ wọ̀kùn o, mọ́mọ́ wọ̀kùn yé o, mọ́mọ́ wọ̀kùn o, kó lè ráyé gbé o.
Sister mi, ojú wo lè fẹ́ ṣe gbogbo eléyìí dáná? Ẹ̀yin nídìí gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe yìí. Torí pé ilé wà lára yín lẹ ṣe mọ̀. Àìmọye nǹkan táwọn míì ń bò mọ́ abẹ́ aṣọ. Mi láì gbé ṣe ń ṣe Ọlọ́run, mi láì kí bẹ́ẹ̀ ṣe já rárá. Ah, tó bá jẹ́ pé irú èmi ni kinní wà lórí ẹ̀, wọ́n gbé TikTok, wọ́n máa tap ẹ̀ lọ ni. Màmá ní ẹ̀yà tap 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 ẹ̀bùn kó lọ. Tí wọ́n bá ní bó láyàn, kí n pa yín. Pẹ̀yìn ẹ̀ tún lọ ń ké torí talent, torí owó. Ah, òdùfà lórí mi tí máa ń lọ street wọn, èmi máa wọ wíìgì, Ọlọ́run máa jẹ́. A máa ṣí orí yẹn lẹ́nu, ó máa ah ẹ̀kọ́ ló ń fọ́ sísá mi. Ẹ̀yin lẹ ti fà á. Tó bá yẹ pé báyìí kọ́kọ́ ṣí orí yẹn tó rí kí wá ṣe báyìí. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀ àti kí tí wàá ní odùfà wà lórí mi, kí ló ṣẹlẹ̀? Ó yẹ ẹ̀hẹ́n bẹ́ẹ̀ ṣe tẹ́ ilẹ̀ máa tẹ̀ sí wọn, àwọn gógó ló máa fọ́ fún yín, ẹ̀yin ò ní ìdá tí máa fọ́ fún anybody. Ẹ̀yin ẹ̀ já.
Leave. Just leave me alone.
Sister mi, kí ló tẹ̀ ń ṣe báyìí fúnra yín náà?
God, please. Enough of this shame.
Ẹjọ́ náà fẹ́ ṣe orí yín bọ́ ni, nǹkan tó ti wà ń bẹ̀ láti kékeré. Nǹkan tó bá ti pè ní birthmark, birthmark ní náà, láì ṣe egbò àìdá ìjìnlẹ̀ tá a máa gbàdúrà sí pé Ọlọ́run wò ó sàn o. Birthmark ni, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Sister mi, ẹ̀yin nídìí gbogbo ilé ìjà rẹ̀, wọ́n pè nǹkan birthmark ẹ̀ sọ pé God, mi tẹ̀lé imagine ojú yín without this. Ó ti fit yín gan. Tọ́lọ́run bá parẹ́ sí, báwo lójú yín gan ṣe máa rí náà? Sister mi, yẹn ti ń try àti console yín yẹn ti ẹ̀gbọ́n náà. Ẹ̀yin nídìí gbogbo ilé ìnáwó, ojú ò lè fẹ́ ké dà. Ẹ má ṣe báyìí fún mi.
Fìtílà mi jẹ́ kó
Ẹ má yẹ kí ẹ̀gbọ́n gbọ́n pẹ̀ ń ké o, ẹ mọ̀ pé àwọn máa wá máa sọ̀kan tí ò ṣe kínní ni wọ́n máa jẹ́ kí.
Fìtílà mi
Ẹ má máa ṣe ra yín léṣe, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ah.
Bó ti ń tán fámọ́làkejì kó má ṣe wọ̀ mí.
Ok, kí ni mo lè ṣe tí mo
Tan ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi, bàbá ọ̀run.
Mo ṣàtìlẹ́yìn.
Mímọ́ mímọ́ ni mo pè.
Bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba.
Ẹgbẹ́ rí o.
Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba.
Yèyé ògbé kọ̀rọ̀ mọ́ o. Yèyé já gbangba. Ọ̀ṣun já gbangba. Yèyé ògbé kọ̀rọ̀ mọ́ o.
Ta ló jọba?
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba.
Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Ta ló jọba?
Jésù ti jọba.
Ọba gbogbo ayé.
Jésù ti jọba.
Ọba kan ṣoṣo.
Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba.
Ayé ògbé kọ̀rọ̀ mọ́ o. Yèyé ògbé kọ̀rọ̀ mọ́ o. Yèyé ògbé kọ̀rọ̀ mọ́ o. Ọ̀ṣun já gbangba.
Bó ṣe jẹ́ màá wojú wọn, màá gbéná wojú wọn jù.
So ìta bíbá ló ti lè máa dánù àbí? O fẹ́ wojú mi yẹ́, ó yẹ wọ́n wojú mi.
Àǹtí Bílíkì ya wèrè, kò gbọ́ nǹkan kan, kò mọ́kùnrin, kò mọ́bìnrin. Wọ́n tiẹ̀ ní kò fẹ́ rọkùnrin sí ojú rárá, tó bá ti di bí ọkùnrin obìnrin ìyá díẹ̀ ni, àmọ́kùnrin àná bí kò kú ni.
Ẹ rà mà, ẹ káàárọ̀ mà.
Kí ló ń ṣẹlẹ̀ bí bàtà làwọn ilé ìbílẹ̀ tiwa?
Fatima la béèrè.
Èmi ni wọ́n béèrè ma.
Ṣé o ti fọwọ́ kàn àbúrò mi rẹ̀?
Báwo ma?
Mo rò pórí ẹ̀ dàrú. Mo ń fi ìbéèrè dáhùn béèrè fún mi.
Rárá o.
No ma, ó sọ pé ó wà against family rules àwọn pé you have to remain a virgin till your wedding night.
So tó bá yẹ pé kò sọ yẹn fún mi, àti pa bí ìgbà ìjẹ, o ti bá obìnrin ní àjọṣepọ̀ rẹ̀. Tó bá parọ́.
Ìgbà ìmọ̀ ni.
Ìgbà ìmọ̀. Kí ni body count ẹ?
Nine.
Nine! Obìnrin mẹ́sàn-án ló ti dá mìíràn lù. O lè fẹ́ fẹ́ àbúrò mi tó jẹ́ virgin.
Ọ̀rọ̀ kan tí ń wà nínú mi tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni nǹkan náà dájú?
Ìṣe my dear.
Ṣẹ̀rí ní military, nǹkan méjì òun ló matter sí wa: intelligence àti rank. Ṣẹ̀rí tí intelligence yín tó bá low sí tèmi, mo máa treat yín bí subordinate. Handle your platoon and I'll handle mine. My nuclear family is my platoon. Auntie Ajoke, you are dismissed.
I would be like. Àǹtí Bílíkì, ṣé kò sí?
Fẹ́mi ooo! Ṣo fẹ́ máa kà mí lọ́rùn? Anytime tí mo bá ti pẹ̀ tó bá ti gbọ́ mi tí mo ti forúkọ ẹ̀, wọ́n máa ṣe má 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 ọ̀kẹ́.
Ọ̀rọ̀ òdùn lẹ́nu mi o. Ṣé wọn pé èmi àtàǹtí Bílíkì a kì í kó lára rárá, oníkálukú máa ń ṣe tiẹ̀ lọ́tọ̀ ni.
Mọ́yà!
Ta ni ẹ?
Àǹtí Bílíkì ti dé.
Ṣé wàá kí Bra Fẹ́mi?
Nǹkan tí ń ṣayé mi o, Ọlọ́run ṣàánú mi ló kù báyìí. Àǹtí mi ti kọ́ mi láyà jẹ.
Àtàrí àjànàkú alákọ̀ọ́kọ́, kí lorúkọ ẹ̀?
Okonta.
Okó kí ló pè?
Okonta.
Kódà kò sí wàhálà. Ìnàkí kejì ńkọ́?
Okotete.
Okó kíyè?
Okotete, Okotete.
Ṣé bọ̀rọ̀ ni wọ́n ni? Èèyàn ni wọ́n.
Actually, àwọn ọ̀rẹ́ mi mẹ́tẹ̀ẹ̀ta yìí Delta ni wọ́n. Delta ni mo ti lọ school, that's why I think most of àwọn ọ̀rẹ́ mi Delta ni wọ́n. So orúkọ wọn ó ní good meaning, wọ́n ṣe orúkọ Yorùbá.
Lọ́jọ́ kó ń ta òkó tètè. Ah, kò sí wàhálà. Oríṣiríṣi la máa rí nílé ayé. Kódà búfálò kẹta wọn kọ́. Oko kí ló ń jẹ́?
No, Òbóyè lòun, wọ́n ṣọkọ.
Èmi yàtọ̀, Òbóyè lèmi.
Google Map. Avenue 00214.
Iná ni mí. Bàjọ́!
Ilé idán ńlá, idán líle.
Ọ̀gá ni mástà, mástà lọ̀gá.
Jágà ló gbọjà lọ́wọ́ jẹgbó, jágà ló tún pa jẹgbó.
Ṣé mo kọ́ lórí burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí?
Sórí nǹkan tó wà bẹ́ẹ̀, ojú ò gbọ́dọ̀ rí o, ò gbọ́dọ̀ tú.
Ikú ló wọlé báyìí náà.
Ohun ẹ̀kú, èmi ṣetán láti pa ẹ́.
Ó ní láti ní bọ̀bọ̀ yìí o. Kíran gangan ni bọ̀bọ̀ ìfẹ́.
Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní location kò ṣẹ̀yìn jága. Wetin concern me concern action? Èwo ni tèmi pẹ̀lú action?
Actor nìyá yín yìí.
Sọ̀rọ̀! Wojú mi.
Gbogbo nǹkan ni mo lè gbà tí pátá mi bá jábọ́.
Kí ló máa ṣẹlẹ̀ tí pátá bá jábọ́? Ó máa dé. Àwọn ní pátá yóò ṣe. Ó sì dànù jáde.
Pátá tí ń gbóòórùn lẹ o.
Èmi jájà mi ò ṣe sí fún ọba, ọba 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 ni mi kò ní jà fún.
Starboy sinimá ńlá kan sọ ti jáde. Starboy crime story tó gbóná lálá gbóná jọjọ. Ó kọjá àfẹnuròyìn, ó ti jáde wà lórí YouTube. Àwòtúnwò ní ó lè kú o.
Cinema tuntun Starboy. If your phone no get three cameras, no enter club. If you no get money, you no dey. Igbó rere ni ti gbẹ́gi ànàmú tọ̀gà. Má dúró, má rọsẹ̀, má wàrà ro. Starboy, the den of kidnappers. Ajínigbé agbẹnipa. Wọ́n dájú bí agbẹ́gàgùn. Ẹ̀mí èèyàn jẹ́ nǹkan lójú àwọn eléyìí. Tí Bọ́lá àti tí Ṣubí. Ó yá, no retreat, no surrender. Àbẹ̀tẹ̀ gbaná, ojú ajá ń ṣẹ̀jẹ̀, ojú ogun lè. That is inevitable.
What is your name? What is your name? Tèmídayọ̀.
Ṣé wọ́n sọ ń Tèmídayọ̀ yìí ni àbí nàgìjẹ rẹ ni? Torí tiẹ̀ Dayọ̀ tó ń jẹ́ yìí nísìn, ọ̀rọ̀ rẹ ò tí ì dayọ̀ o. Níbo ló ti rí àwọn tó ní lárí tó máa ń wá ọ káàkiri náà? Tí wọ́n máa fọkọ̀ wá ọ káàkiri tó tún máa fi hàn sakọ. Níbo ló ti yan orí tiẹ̀ tèmi ò yan orí tèmi? Èmi náà ṣe àsọmọ òtè látòdì ọ̀run.
Sinimá titun Starboy. Crime story tó kóná lala gbóná jọjọ. Action packed movie ní suspense inú ẹ̀ yìí bóbó jù. It's a blockbuster written and produced by Adéwálé Àdìsá Zino. Packaged by Lẹ́kan Látúnjí. Directed by Túndé Sọ́báyọ̀ Siro. Jagunmólú director. Powered by Corporate Pictures for Yorùbá Plus TV. Starring Antar Laniyan. Lọ́lá Ìdíjẹ́. Adéwálé Àdìsá Zino. Kúnlé Omiṣore. Sanusi Isiakapa. Túndé Sọ́báyọ̀ Siro. Ọ̀ṣúnra Yorùbá Tóyìn Òrèǹtẹ̀. Austin Emmanuel. Ayọ̀lá Akeem. Lẹ́kan Látúnjí. Yomi Ọlọ́run ló láyé. Captain Eniola. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá and many more. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Starboy. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Komaro Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Ẹ tún máa rí wò lórí YouTube channel Yorùbá Plus TV. Sinimá titun Starboy. Not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó rọ àwọn pàtó kìtìlẹ̀. Àwòtúnwò ni ẹgbà bẹ́ẹ̀.
Tìlá bó o bá wọlé bí fìtílà bó o bá wọlé ìmọ́lẹ̀ á tàn, òkùnkùn á paradà, ìmọ́lẹ̀ á tàn, òkùnkùn á paradà.